It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Kidney problem. Àbí mi ò gbọ́ rí ni? Bó ní Deborah ti wọ́n pọ̀ báyìí. This is very serious.
Dábìrà, ọmọ tèmi, ọmọ tí mo fi owó tọ́, tí mo fi ọlá tọ́, ìwọ onídọ̀tí olóòrùn ìlú máa ń sọ pé òun fẹ́ bá ní àjọṣepọ̀. Let this be the first and the last time tó máa jáde lẹ́nu.
Kò bá ń ṣe ẹ̀yìn tó lóun fi ṣe áńgẹ́lì mi ní àná yẹn, àwọn pọ́lísì yóò pa fi tipátipá bá mi lò pọ̀.
Jamais dans la vie. Tí inú bá bí Faransé tán ló máa sọ pé jamais dans la vie, pé kò lè ṣẹlẹ̀ láyé. Ìtẹ́ ìfilẹ̀ rí òun yẹn, owó mi ló yẹ kẹ́ ẹ rí, kẹ́ ẹ má ro òun mọ́.
Pẹ̀lú gbogbo òde tó ti lọ láti jọ ó lọ láti jẹta òde ń sìn, ó wá ń fọ́n fáwa ń bíbà.
Kí ló wá dé tí màá nìyẹn fi ṣe bẹ́ẹ̀?
Mi náà mọ̀ fún wọn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fẹ́ Dábìrà.
Mi ò ní gbà.
Ẹ ṣọ́ ẹ pé business ń tẹ̀lé lọ́kùn ṣe.
Wàá lọ re, wàá bọ̀ re.
Deborah, ó fẹ́ sọ fún mi pé o mọ̀ pé runs ni ọ̀rẹ́ ẹ̀ ń ṣe.
I'm so.
Ìwọ dídí ìyá àjọ, o mọ̀ pọ̀ ọ̀rẹ́ ẹ̀ ń ṣe runs, ó tún wá ń lo tún wá ń bá ṣàdúrà lọ, wàá lọ re, wàá bọ̀ re.
Mo ní kò kúrò bíbẹ̀. Báwo ṣe ṣe jẹ́?
Mo wá fẹ́ bi ẹ́, ṣé inspector ló fẹ́ bá lọ ni àbí ọmọ màmá olówó?
Jọ, ọmọ màmá lówó tó ń dárúkọ yìí, ṣé màmá ẹ̀kọ́ ló lé Dábírà síta?
Ẹ bọ́. Ajíbọ̀fá yí padà tí kú bá kásẹ̀ bí mọ́ ọ lọ. Àmọ́ rẹ̀ wọ́n èkó náà rẹ̀.
Ṣúgà jà.
So you want me to go back to my father's house?
And I will say yes to that. And I will do that.
So fẹ́ lọ pẹ̀lú decision àwọn òbí ẹ̀ àbí?
Bisola, tell me, àṣírí wo gan ló wà láàrin wa àti bàbá ẹ̀ tó ń kọ́ sáì lóyún ẹ̀?
Kí ló dé tí o fẹ́ jẹ́ kí n máa dùn ẹ́? Àbí o fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ọlọ́mọge tí o fẹ́ bàlágà ni?
Èmi ọmọ bàbá Ládùúrà, ìwọ ọmọ bàbá Olúwa Jíbọfá, ó lọ fún àgàn.
Owó tí wọ́n kó sórí ẹbọ tó fi ṣèpèsè fáwọn ìyá mi ọ̀fọ̀kọ̀ nímú, níbo ló kó sí?
Ìyá rẹ̀ lè má láìkí oúnjẹ tó gbé wá tẹ́gbẹ́ owó rẹ̀ wọ́n fi lọ ra nǹkan míì.
Sáwọn náà wá kówó lórí ẹbọ.
Ṣebí ìyẹn ló fi ránṣẹ́ sí.
Pẹ̀lú gbogbo àṣejẹ tí bàbá fún wa tọkọ ẹ̀.
Àṣejẹ ti jóná, ó jóná mo sì ti á jẹ.
Àṣejẹ aláboyún ni sọ́ọ̀ lóyún.
Ṣé kò sí nǹkan kan sá?
Ó le díẹ̀.
Ha! Òrìṣà Olúgbòhùn ìfẹ́, ó máa le díẹ̀ o.
Jẹ́ kí n kí wọ́n bá má lè gba ọ̀nà mi yọ sí wa ni mo ṣe fẹ́ ká búra.
Wo, mi ò sọ pé mi ò búra fún ẹ, àmọ́ tó bá fẹ́ kí n búra fún ẹ, jẹ́ kí n lo Bíbélì.
Ọ̀kẹ́ yẹn ọmọ kú ayé o.
Ẹ bá fẹ́ kí ọmọ kú ayé kókó ní sẹ́mẹ́tì mọ́túárì.
Pé kẹ̀kẹ́ tẹ́lẹ̀ jákọ̀ ìgbésọ́ ní kí n bá súnmọ́ ẹ̀bùkẹ́ tí n bá súnmọ́ ẹ̀jẹ̀ ní ọ̀gbẹ́.
Gbogbo nǹkan tá à ń sọ yìí sáà sáà, we have to choose the right time, place, manner to convey the message.
Kò lè gbọ́.
Sẹ́mi ni mo ṣe ń tẹ̀ sọ yẹn, sẹ́mi lèmi ṣe ń tẹ̀ sọ yẹn.
Babalọlá ló gbẹ̀rọ wá fún mi. Ó dẹ̀ sọ fún mi pé dádì òun ló fi ṣe nǹkan lé.
Bàbá Ajíbọ́fá.
Mi ò like ẹ̀ náà, kí ni solution? Àbí sọ́gbà táwọn ẹbí ọkọ mi bá dẹrù mi síta ni?
Torí ẹ̀ lèmi ò ṣe fi yàrá rẹ rẹ́ǹtì. Bó lọ́mọ ẹran ṣe lọ jẹ níṣọ àgùntàn, bó lọ́mọ àgùntàn ṣe wá jẹ níṣọ ewúrẹ́, sọ́pàpọ̀ mọ́ra wọn ni.
Ẹ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni available oúnjẹ wà nǹkan.
Àfẹlẹ́bò jẹ́ wà bẹ́ẹ̀ yọ jẹ poison. Ẹ máa ṣeré. Sáwọn náà tó eléyìí síbí. Ṣé wọ́n ṣépè fún wọn ni?
Olúwa bá yín wí.
Àbọ̀ lórí burúkú lagi mọ́ yín.
Jésù wá bá yín wí.
Buy now and pay later, inú Bible ló ti bẹ̀rẹ̀.
Ṣé ìṣepò tí ń fà parí iṣu wọn mi báyìí?
Irọ́ náà kò possible.
Àwù Ìfadùn sí i.
Ẹ yèyé.
Títí àjọ jẹ lérewé o, àjọ mu lérewé, a sì jọ fowó èrè ìwé bora o.
Ìgbà tájọ́ ń jẹ́ tàmí ẹ̀gan mi ò bá ń jẹ lórí ewé inú abọ́ la ti ń jẹ.
Mi rọ́kọ mi, mi ìtura àwọn òbí mi, mi ìmú fóònù dání, mi ò ṣe kókó, kí ló dé, kí ló ṣe léèrè, jẹ́ kí n lọ sílé wa. Kí ni mo ṣe fẹ́ fẹ̀nù sọ faraàlú? Má jẹ́ kí nǹkan torí mi bàjẹ́. Ṣé mo fẹ́ máa fi fíra mi bẹ́ẹ̀ báyìí ni? Tó bá mọ̀ pé òun ní kan ṣe òdẹ̀ jẹ́ kémi mọ̀ kí n máa bá tèmi lọ, kí n lọ bẹ́ẹ̀ lómi tó ń disturb mi.
Mo fún 3 hours kémi má rí ọmọ yẹn lé. Ó ṣá ojú àbọ̀. Pé wá ní pé ẹlẹ́sìn kan ń pa ẹlẹ́sìn kan, wọ́n ń wọlé ibì kan lọ ń dáná sunra wọn, bó ṣe máa ń bẹ̀rẹ̀ o.
A ní rírú ẹ̀ nílùú.
Ẹ̀yà wèrè ni.
Kí ló ń gbomi jẹ́ lójú ẹ̀?
Ọmọ òrìṣà àgbò tí ń bẹ lọ́dọ̀ yín, òun la wá mú o. Ọmọ òrìṣà àgbò kọ́, ọmọ òrìṣà ògúnfe ni.
Ẹ bá mi mú ìyàwó mi jáde kí màá mú lọlé.
Tó ṣàgbó bá ti wọnà kẹ́kọ̀ọ́ fọkùn sí lọ́rùn kẹ́mu lọ fíì kẹlẹ́ máa fi máa jà ni.
Àwọn olóòṣà gbé Gẹ̀ẹ́sì mi, ó ti gbé wọn lọ, ó ti gbé wọn lọ. Wọ́n ti rí ogún nílùú.
Àkọ́tún ìmísí tó ń ṣe iṣẹ́ ìyanu, tó ń lajú afọ́jú, tó ń jí òkú dìde, orí àgbèwọ́ gbéwọ́ bàbá gbé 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 wọ́ wọ́ gbé wọ́ gbé wọ́ Olúwa gbé. Ẹ̀yin abọ̀rìṣà, èéṣe tí ẹ̀yin yóò fi kú sí inú ẹ̀ṣẹ̀.
O ò lè fẹ́ Grace báyìí báyìí. Mo ti gbọ́.
Èyí tí ìyàwó mi bá ń ṣe ó ti tó, ẹ jẹ́ kí n máa mú nǹkan mi lọ.
Ẹ mọ́ ṣe bí mọ́, ìwà ibi ò sunwọ̀n o.
Bọ̀dá mi,
Ẹ mọ́ ṣe bí mọ́, ìwà ibi ò dára o.
ṣé ìbínú pé mo pẹ́?
Ìgbà wo ni ẹ bẹ̀rẹ̀? Oh, I see. Ah ah.
But Èkó gọ̀ o.
Just
Níbo ló ti rí lédè yẹn náà? Why tó ṣe daft bẹ́yẹn? Ok, ní sẹ́ńtúrì tàwa yìí, orí ọkùnrin àti obìnrin, ó tẹ̀lé wo pé ok, connection kan lè wà níbì kan àbí kankan lè tiẹ̀ pa wọ́n pọ̀.
You're right, but kò lè ro bẹ́ẹ̀ láíláí. Ibi tí mo dé sí kò lè tù. Mo ti kó díẹ̀.
I trust you.
So kò lè já ń bẹ̀ láíláí. As a matter of fact, gbogbo ètò ti tó. So everything is all set now.
Really?
Yeah.
I trust you. Okay. Ṣé ẹ̀mí kọ́?
Ṣé ẹ̀bí ti bá o? Ṣé bó ní nǹkan tá a jọ sọ? Àti wípé kò lè tó fún nǹkan tèmi fẹ́ ṣe. Mo ti book ticket mi. Tí n bá ti dán 3 months iṣẹ́ tí n bá kọ́kọ́ ṣe, I swear that one mom and case closed. Yeah, yeah.
Are you sure of what you're saying?
I swear. Mi lè ṣí fún ẹ náà.
Délé, tí ojú bá yẹjú, kóun má yẹ òun. You know we both work for this money.
Calm down. Kò sí ohun kankan lè yẹ mí kankan. Yeah, cheers to it. Cheers for success.
Idán gangan.
Idán bọ̀lọ̀bọ̀lọ̀.
Idán bàbá idán.
Níwọ̀ jẹ́ o, mi ò finú méjì bá ẹ lò. Ìrìn àjò ìfẹ́ ó mọ̀ ga o, ó mọ̀ ga o, ó mọ̀ lágbára o. Ìrìn àjò ìfẹ́ ó mọ̀ ga o, ó mọ̀ ga o, ó mọ̀ lágbára. Ṣé ká pé ìfẹ́ òtítọ́ ò sí mọ́? Ṣé ká pé kò sólódodo mọ́ ni o? Àbí irú ayé wo là ń? Ẹ mọ́ ṣe bí mọ́, ìwà ibi ò sunwọ̀n. Ẹ mọ́ ṣe bí mọ́, ìwà ibi ò dára o. Ohun àfòníṣe ọ̀rọ̀ ìtàn ni yóò dàbò dọ̀la o. Ohun àfòníṣe ọ̀rọ̀ ìtàn ni bó dọ̀la. Mo wí tèmi o pé kẹ́ ẹ mọ́ ṣayé báṣubàṣu. Mo sọ tèmi o pé kẹ́ ẹ mọ́ ṣayé yàmáyàmá o. Tóró ohun àfòníṣe ọ̀rọ̀ ìtàn ní bó dọ̀la o. Àní Kankan ò mọ̀ sí níbẹ̀ o. Rere o rere ní ká mọ̀ ṣe. Ìwà ìkà èso. Ìwà ìkà ò sunwọ̀n, ẹ mọ́ ṣèkà o. Kò pé o, kò pé o. Rere o rere ní ká mọ̀ ṣe. Ìwà ìkà ò pèsè o. Ìwà ìkà ò sunwọ̀n, ẹ mọ́ ṣèkà o. Kò pé o, kò mọ̀ pé o, kò pé o, ìwà ìkà èsùnwọ̀n. Rere ló pé o, rere ló mọ̀ pé o, rere ló pé o, ẹ jẹ́ ká hùwà tó tọ́ o. Bàbá rántí ọjọ́ alẹ́ o, yẹ ká ṣe rere o. Bàbá rántí ọjọ́ ọ̀la o, ó yẹ ká ṣe rere o. Torí bẹ́ẹ̀ ní ti rí o, ọ̀la ò mọ̀ rí bẹ́ẹ̀ o. Ìyẹn ló ń mú babaláwo dífá ọ̀rọ̀ run. Ó sì lè gbin lá kó retí ìpákí. Ó lè gbin kòkó kó retí ìbẹ́pẹ o. Ohun tó o bá gbìn ló máa ká o. Ìwà rere ló mọ̀ tọ́ o. Kò wò rere o, rere o, rere o, rere o, ká mọ̀ ṣe. Rere ni ká mọ̀ ṣe o. Ìwà ìkà ò sunwọ̀n, ẹ mọ́ ṣèkà o. Ẹ mọ́ mọ́ ṣèkà kò pé o. Rere o, rere ni ká mọ̀ ṣe o. Ìwà ìkà ò sunwọ̀n, ẹ mọ́ ṣèkà o. Ẹ mọ́ ṣe bímọ, ìwà ibi ò dára o. Ohun àfòníṣe ọ̀rọ̀ ìtàn ni yóò dàbò dọ̀la o. Ohun àfòníṣe ọ̀rọ̀ ìtàn ni bó dọ̀la. Mo wí tèmi o pé kẹ́ ẹ mọ́ ṣayé báṣubàṣu. Mo sọ tèmi o pé kẹ́ ẹ mọ́ ṣayé yàmáyàmá o. Tóró ohun àfòníṣe ọ̀rọ̀ ìtàn ní bó dọ̀la o.
Wo nìyẹn o, àbúrò gidi ni nígbà yẹn. Àtìgbà yẹn náà ló ti wà òkè gan tó ti máa ń tọ́jú ara.
Ó ṣì wà ókè o.
Ah, gbogbo àwọn aṣọ màmá ń gbà yẹn, òun ló rán gbogbo ẹ̀ tán.
Ẹ ṣe.
Aṣọ ni mọ́mí wọ́n ta. How are you, babe?
Oh,
I'm fine.
Báwo London? Báwo London?
Ah, thank God, Olúwa ṣe o. Bọ́ ẹ̀gbọ́n ẹ ṣe ẹyẹ o. Látìgbà tí mo ti dé, ẹ tẹ ó dá láti check on me, kó dà náà.
Ibo là ń lọ tẹ́lẹ̀?
àwọn níbi tá a lọ tó wà very important.
Tí mo fi sọ pé
Yeah, pé ọmọ yìí o, ó ti dé o, pọ́mọ tó dẹ̀ dáa ni Kàdébí.
wípé kí ni? A dẹ̀ ṣe kí ni? A dẹ̀ wà ń bí.
Làwọn àbíbá ẹ.
Tí mi ò bá ní ẹ lọ́kàn ṣe máa wà bí. Kò sí tí mo wá ṣe ládùúgbò.
Nǹkan àlejò rẹ̀ ni kó jáde.
Eléyìí náà ńkọ́?
Àwọn kan míì sì máa wà.
Ní kí ni?
Bí pef bí àwọn kankan.
Ìyẹn necessary.
Má worry, ọ̀rẹ́. Ah, sister, ẹ má bínú pé a ò béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín láti ẹ̀kọ́ wa ẹ pẹ̀lẹ́.
No, sir. Ẹ kú ìjókòó, sir.
Ah, tẹlifíṣàn lọ juwọ́ sí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé wọ́n ní sight problem. Sister mi, àwọn obìnrin wọn kì í. Ẹ kí wọn dáadáa yẹn.
Okay. Ẹ rọra, sir.
Wow.
Ẹ kú ìjókòó, sir.
Ẹ pẹ̀lẹ́.
Pretty lady.
Ẹ ṣe gan ni sir.
Ọmọ ńkọ́, ọkọ ńkọ́, àgbà wo? Ẹ tí máa rí. Ó dẹ̀ ṣe mí láàánú ṣá. Ṣé mo lè gba nọ́mbà wọn?
Ẹ fi nọ́mbà sí.
Kò sí pé ṣé kí n fún wọn ní nọ́mbà yẹn? Kí n fún wọn.
Ẹ̀gbọ́n, ẹ fẹ́ gba nọ́mbà.
Àwọn ọmọ ibi tọ́lọ́run ti ń ràn yàn lọ́wọ́, àánú ti ń ṣe mí bẹ́ẹ̀. Kò sí nǹkan tó permanent. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Mo
Oh,
Bẹ́ẹ̀ni.
dúró lórí òtítọ́ o.
jeez.
Mo dúró lórí òtítọ́.
Bámidélé. Bámidélé èwo ń bẹ̀?
Babe, stop now. Ṣé o lóhùn mi mọ̀mọ́ ni?
Ìyẹn ìwọ Bámidélé. Ní ìwọ ṣá. Ìyẹn ní pé ìwọ tún lè pè mí.
Pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún mi. Oh, èmi àti ẹ àjọpá àjọkún. Promise me. Ó ní as soon as tó bá ti débẹ̀ ni mo máa ní access sí ẹ, máa ní opportunity láti pè ẹ́, ìwọ náà máa pè mí. Láti ìgbà tó ti lọ Bámidélé, mi ò gbóhùn ẹ, o ò message mi, o ò ṣe anything. I didn't even hear anything about you. O wá ní God tó ń pè mí nísìnyí. Jọ fún kíni?
Kò rí bẹ́ẹ̀. Àtìgbà tí mo ti dé bíbá ẹ̀, mo ń face àwọn challenge kan ni. Òun ló cause ẹ̀, mo ṣe bọ́ kó nu problem kan ni.
Can you imagine? Ìwọ ń face àwọn challenges kan. Ó ṣe Bámidélé, o mọ̀ pé mo mọ̀ ẹ́, wájọ mọ́ra wa dáadáa. Èmi àti ẹ, ó mọ̀, àjọ máa ń gun ẹṣin lọ báyà èèyàn ni. Ìwọ wá ń gun áyán wá báyà títí èmi. Bámidélé, kò yẹ kó jẹ́wọ́. Ṣé o ò mọ wàhálà tí wọ́n fi mí sí nígbà tó ń lọ? O ò mọ̀ pé lady yẹn ó ti dá èmi àti ẹ mọ̀ àbí? Èmi wá dẹni tó ń yọrìn. Mi ò lè jáde lásìkò tó wù mí. O dọ́hun tán, o dádé kò dèrè. O bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe wù ẹ́. O gbàgbé mi síbí. Ṣé bí nǹkan tó sọ ni pé tó bá ti dọ̀hún, o máa wọ́ọ̀dù bó ṣe máa join ẹ lọ́hùn? Is that not what you said?
Bánkẹ́, má bínú torí Ọlọ́run. Ó mọ̀ kí mi ò lè ṣe bẹ́ẹ̀ fún ẹ, but things are just difficult here. Mo ṣe l'opportunity láti bẹ̀rẹ̀ sọ̀rọ̀. We can sort this out.
Excuse me, just get off my phone, please. I don't have time for this.
Mo dúró lórí òtítọ́ o. Mo dúró lórí òdodo.
Ṣe mi lóore. Ó kó ìtọ́jú ẹ̀. Mo fẹ́ kí ó fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fún mi. Máa fẹ́ kó nà tán fún mi, okay? Because mo really fẹ́ help yín ni. So mo need information tí mo lè gather papọ̀ láti mọ̀ pé kí ni source ohun tó fa problem ojú ẹ̀ gangan. Kí ló ṣẹlẹ̀? Báwo lọ̀rọ̀ ojú yìí ṣe dà báyìí?
Ọ̀rọ̀ ńlá lẹ bèrè yẹn o. Long story ni o. Láti bí ọdún kan sẹ́yìn ni mo ti ní problem ojú tí mo ní.
Ọdún kan.
Ẹ wò ó, nǹkan tó jẹ́ kí n máa attend sí ó pọ̀ gan-an. Ẹ̀yin fúnra yín mọ̀ pé customer tó ti pẹ́ pẹ̀lú wa gbogbo nìyí.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn tó wọ́n dà fún ọjà ó pọ̀ gan-an. Ṣé wàá rí adúrú ọjà tẹ́ni fẹ́ kó yẹn, ó ti pọ̀ ju à nílè rí fún yín. Christmas ló ń bọ̀ yìí, sọ àwọn tó fẹ́ gbọjà pọ̀ gan-an ni. A ní lè fún yín ju 70 tons lọ, please. So ẹ bá mi manage ẹ torí Ọlọ́run.
Ah, madam, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ pátá ló yé mi. Ẹ mo dey understand yín. Àmọ́ 70 tons tẹ́ fẹ́ fún wa yẹn kéré. Ẹ̀yin náà ẹ máa consider pé àwa náà fẹ́ supply àwọn kan ni. Tá a bá dẹ̀ lọ́jà, a máa lose customer. Ẹ dẹ̀ mọ̀ pé product yìí àwọn èèyàn tó ń tà pọ̀, ṣùgbọ́n ọ̀dọ̀ yín lọ̀gá tí máa fẹ́ jẹ́ ká kú. Ẹ jọ̀ọ́, tẹ́ bá lè bá a fi 30 tons fi kún, a máa really appreciate.
Ẹ lè rí Uncle Ṣẹ́gun. Ah, ẹ lè rí àwọn pé àwọn staff wa gbogbo náà ló ní customer tiwọn. Ẹ káàkiri lè máa supply ọjà fún àwọn customer tiwọn náà. So èyí tí mo fún yín yẹn, bá mi manage ẹ jọ̀ọ́. Lẹ́yìn ọdún, lẹ́yìn ọdún, àkọjà fún yín.
Madam, ẹ jọ̀ọ́, ẹ fún wa sí consideration. Ẹ jọ̀ọ́.
Uncle Ṣẹ́gun, àná ẹ lè rí. Ẹ tẹ̀sí kó yẹn lọ́nà kẹ́lẹ́ fi supply àwọn customer yín.
Ọ̀dà ọ̀dà, kò sí problem, máa bá ọ̀gá sọ. Lest I forget, ọ̀gá láwọn tí ń try láti ṣe transfer sí company's account pé kò lọ. Mo á wò bí ẹ ní another account a lè ṣòwò sí, bí a personal account náà ṣá.
Ah, ẹ ṣe sọ́dọ̀ tèmi. Ẹ yes, ẹ sọ fún wọn.
Ok, a lè ṣe sọ́dọ̀ yín. Alright, kò sí gbogbo ẹ̀. Màá sọ fún wọn. Ẹ ṣé gan ma.
Ẹ tẹ́ kí ẹ ṣe ti gbọ́.
Mo dúró lórí òtítọ́ o. Mo dúró lórí òdodo. Èmi ò bá
Ọmọlájí of Africa.
Àwa nìyẹn.
ẹ lò fẹ́
O tún ti mú yẹn mọ́lẹ̀ nìyẹn.
Àbí o.
Ẹnu ẹ ti dòjò. Mo rí pé client yẹn ò fẹ́ gbà, but at the end of the day, ó padà ṣe payment ni.
Àfi kò ṣe.
Dúró náà o, nǹkan kan wà tí mi get o. Kí ló dé gbogbo àwọn client tiẹ̀ ọkùnrin gbogbo wọn tán dẹ̀ gbé dání, gbogbo àwọn rí client dání pátá ló ti gbà. Ṣé wọ́n nìkan lọ́mọ ni?
Kí ló mean? Ẹ sọ fún mi. Be careful.
I'm sorry, but ó fẹ́ máa jọ bíi pé mo ń jowú ni o.
Be careful. Ah, oúnjẹ òun lẹ́nu iṣẹ́.
You tell me say you love me,
Ẹ gbà mí. Kí ọkọ máa jowó lẹ́nu iṣẹ́.
Jowú nǹkan mi náà, ohun tó bá filẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó.
that you wanna live with me,
Ọ̀ ó dáa. Má gbà pé ẹni tó ń bá sọ̀rọ̀ senior colleague ẹ.
that you wanna be with me.
I'm sorry ma, I'm sorry ma.
Ṣàm bàbá.
You say you will never make me cry.
Anyway, jẹ́ kí n pa sí.
That your love for me is real. Do you truly love me?
Báwo?
What kind of love is this?
Òun láti wá.
Do you
Ẹgbàá ló bá mi lè. Kí ló ṣẹlẹ̀? Èmi tí mo mọ̀ ẹ́ dáadáa, o ò wá sọ́fíìsì, o ò pè pé ò ní wá. Tó o bá tẹ̀ pé gbogbo èèyàn lọ́fíìsì wọn kó máa pè mí, o máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi pé ó máa ní reason pé tí mi fi wá sí iṣẹ́. O ò sọ nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan?
Owó nǹkan kan ló bother mind.
Nǹkan tó ń bother mind ẹ̀.
Opportunity kan ló yọ fún mi. And mo lè ti try láti raise kí n wipe lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Wọ́n turn me down. And I was so disturbed.
Irú kí ni igi náà?
Opportunity kan ló yọ pé kí n wá ṣiṣẹ́ ní UK. Ọ̀rẹ́ mi Láolú yẹn ló pè mí pé position kan sílẹ̀ lọ́dọ̀ wọn.
Really?
Mo lè try láti ẹgbẹ́ mi sọ pé kọ́ raise mi lówó tí màá fi ṣe document yẹn. Wọ́n ní no. I can't believe that.
Bámidélé. So tó bá yẹ pé wọ́n kó owó yẹn kólẹ̀ fún yín sìn, wàá ti tó travel, wàá ti lọ. Etí ni màmá fi gbọ́ pé ah, ò sí Nàìjíríà mọ́.
Ah, babe, bẹ́ẹ̀ kọ́ náà.
Eh?
Ṣé bó mo pé travelling is about process. Kò kí ń yá bẹ́ẹ̀ yẹn. Báwo ló ṣe ní gbọ́ sí tó bá ṣe pé wọ́n ti wọ́n yìí to my request. Wá gbọ́.
Ah, ó dáa. Ìyẹn ti lọ. Èló wà ní owó tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí?
Yeah, plus and minus it's about 10 million.
10 what?
10 million. Tó ń bọ́dà mi gangan nìyẹn.
10 million. Oh, owó tó pọ̀ ni o. Owó yẹn pọ̀ gan-an ni. Àmọ́ Bámidélé, ìgbà tó o ti rí ibi tó fẹ́ get owó yẹn sí tí uncle ò dẹ̀ kó yẹn lẹ̀ fún ẹ, èmi ò bá ní kó ra mú gbogbo ètò kárí Johnson kó ra gbèsè ẹgbẹ́ kan. Ẹ tí ilé yóò bá ṣe, mí à ṣe náà. Opportunity mi lè yọ lọ́jọ́ iwájú tó jẹ́ pé time yẹn wá ti wà okay, wọ́n fúnra rẹ̀ ni wàá kó yẹn sílẹ̀. So gbélé sẹ́gbẹ́ kan kó tètè padà sẹ́nu iṣẹ́ ẹ̀. Kò ṣe pọ́ lẹ́ ń bi iṣẹ́, iṣẹ́ tó dẹ̀ ń ṣe ó wà okay. Òun gba salary tó wà okay. So kí ló tún wá ń bá ká?
My dear, that is the area I need you. Ibi tí mo ti ní ìdẹ gangan nìyẹn. You as the accountant of the office. Ọ̀dọ̀ ẹni owó kọ́kọ́ wá dé sí kò tó rẹ́mi tẹ̀. Please and please, bá mi raise owó yẹn. I will need a short period of time tí bá ti dé UK. I swear to my life. Màá kọ́ dọ́wọ́ yẹn padà fún
Bámidélé, orí bó ṣe ń tọrọ yẹn tí mò ń wojú ẹ̀, ó fẹ́ pa mí. Owó madam, ìyá wèrè tó wọ́n fún rẹ̀ gángan dẹ̀ mọ́rọ́ èèyàn tó jẹ́. Ẹni tó yẹ kó tó wọ̀ ẹ̀ bá di kékeré báyìí, orí bó ṣe máa ń fẹjú lọ́fíìsì tó máa ń pariwo. Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́ o.
un. Máa dá padà bí máa dá padà.
Wọ́n ní kó mẹ́nu kó mẹ́yẹ ọ̀nà yẹn kò sọ̀rọ̀ lórí tó ń sọ yẹn. Kí ni problem ẹ̀ náà? Wọ́n fi gbogbo yẹn lé ebi ń pè mí bọ̀ láti ọ́fíìsì ni o. Kí ló wà ní kitchen? Jẹ́ wo kitchen ibi pa mí, ó pè mí bọ̀ láti ọ́fíìsì yẹn o.
You tell me say you love,
Bámidélé.
that you wanna live with me, that you wanna be with me. You say you will never make me cry, that your love for me is real. Do you truly love me? What kind of love is this?
Kí ló ṣẹlẹ̀? Ó sùn.
Babe, mi ò lè sùn. Mo gan lè wá. Lórí ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ yẹn. Jọ̀ọ́ ṣàánú mi, ṣàánú mi. This is about a success, a huge one. Opportunity lifetime ni. Má jẹ́ kí n miss ẹ jọ̀ọ́. Ṣàánú mi. Mo dẹ̀ promise ẹ pé tó bá bá mi get owó yẹn, within a short period of time, after a month tí máa débẹ̀, owó yẹn ni màá kọ́kọ́ sáré wá tí màá dá padà. So wàá lè dá padà sí company. Èmi gangan mọ bó ṣe important tó kò dówó yẹn padà. N tẹ̀lé ṣe nǹkan tí ó dáa fún àwọn méjèèjì. And within a couple of months máa wà ń bẹ̀ yẹn, tí bá ti ṣiṣẹ́, tí bá ti rówó díẹ̀, ìwọ màá kàn invite pé wọ́n náà máa bọ̀. Kájọ máa gbé sọ̀rọ̀ lọ́ọ̀ yẹn. Please. Iṣẹ́ yẹn kò gbọ́dọ̀ bọ̀. Kó tó ṣe audition next month, àti return. Ọjọ́, baby mi, jọ̀ọ́ ṣàánú mi.
Ṣé o ṣì wà lórí ọ̀rọ̀ ni?
Oh, bẹ́ẹ̀ ló ṣe ní kí wọ́n ṣe weekend lọ́dọ̀ àbí?
Ẹ kò ṣe bẹ́ẹ̀ bọ́ ó tún torí. So ká lè jọ ráyè rọ̀ máì náà.
Ah.
Jọ tó lọ mọ́ bẹ́ẹ̀. Ẹ ṣé mọ̀ pé advantage àmì ìjọba jẹ́ for the benefit of all of us.
Ó yé mi. Wọ́n jẹ́ kí n ṣe máa ronú. Ó lé díẹ̀ but jẹ́ kí n ṣe máa ronú. Òun náà ni mo sọ ọ́. Ọlọ́run kó wa mọ̀ ṣe.
Do you truly love me? What
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ tẹ́lẹ̀ bí.
Bámidélé.
Ah, ok. Máa lọ bá wọn sìn, máa jẹ́ kó mọ̀ pé wọ́n lálejò.
Okay.
Bọ̀dá mi! Ẹ lálejò!
Ah, wọ́n ṣàánú mi.
Ah, my dear.
Ah, baby. Báwo ni?
Sure.
I'm fine. Báwo ni ìgbà?
Ṣiṣẹ́ ní
Mo ṣe wọlé bọ̀ lọ́fíìsì ńsìn ni mi mọ̀ pé ìyọkọ̀ mi ni mo bá nulẹ̀.
Oh.
Jókòó. Ah, ṣé o mọ Kìkì?
Ṣé mo fẹ́ mọ̀ wọ́n pa ni? Though mi tí meet wọn rí o, but ẹ ṣáà máa ń fi picture wọn wọ̀n mi lórí fóònù yín. Nice meeting you, ma.
Ah, same here.
Kìkì, mi ti ọkọ ẹ̀ Tẹ́jú.
Ẹbí náà ti mọ̀ pé ìyọkọ̀ mi ni wọ́n. Ìgbà tí mo ti rí tán pé bọ̀dá mi. So mo ti mọ̀ pé ìyọkọ̀ mi ni wọ́n. Ẹ rọra mà.
Yes, ma.
Ẹ ah, gan ni.
Ẹ dẹ̀ rí pa jọra.
Ẹhẹ́, my dear. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ah, ẹ jẹ́ kí èmi excuse me.
All right. Ẹ rọra mà.
Yes, ma.
Jẹ́ sáré sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún ẹ. Lára àwọn kọ́sítọ́mà wa tó máa ń rajà in bulk bulk yẹn, lára àwọn wọn fẹ́ rajà. Mo wá jẹ́ kó yé pé tẹ́ bá fẹ́ kí ọjà yín tètè tẹ̀ yín lọ́wọ́, kẹ́ ẹ ṣe transfer yẹn sínú àkáǹtì tèmi. Kò tiẹ̀ fẹ́ kọ́kọ́ dá mi lóhùn, but later ó ṣáà accept. Ó wá transfer 8 million sínú àkáǹtì mi. Nígbà tí yẹn kọ́kọ́ wọlé sí àkáǹtì mi náà, ọkàn mi kọ́kọ́ balẹ̀, inú mi dùn. Ṣé wàá rí 8 million yẹn?
Yes.
Mo wá fẹ́ ṣe transfer sínú àkáǹtì tiẹ̀.
Ẹ Tẹ́jú! Tẹ́jú!
Bọ̀dá mi!
Ọ̀yá ń bọ̀, good news wa, good news wa, good news wa.
Good news. Really?
Owó, bá mi dúpẹ́ lọ́wọ́ Kìkì.
Ẹ wò.
Owó, nǹkan tí mo wá ẹ̀ láti jọ Kìkì tí ló máa ṣe sí mi o. Ó ti help mi o. Bó ṣe máa ń ṣe gbogbo ìgbà nìyẹn. Bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ wò rọ̀, bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìyàwó mi à máa pẹ́ fún mi.
Àmín, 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 àmín.
A máa pẹ́ fúnra wa. Olúwa ṣé o, Olúwa ṣé o.
Bí èlò ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Máa transfer 8 million sínú àkáǹtì wọn. Later máa tún wá kó 2 million.
8 million! 8 million! Oh my God! Oh, you're such an amazing person. Ẹ ṣé
Thank you,
Bébí,
gan-an ni.
thank you.
bébí, jẹ́ kí kú ọ̀gẹ́lẹ́ kan sí, jẹ́ kí ọ̀gẹ́lẹ́ kan sí.
Ah, ìyàwó mi. Ẹ ṣé, ẹ ṣé. Ṣé rí nínú ilé wa yìí? Pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ máa bí ọkùnrin àbíró, ẹ bí obìnrin àbíyè.
Àmín, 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 àmín
Àwọn ọlọ́ máa lò yín gbogbogbò.
A máa pẹ́ fúnra wa, a máa pẹ́ fúnra wa.
ooo.
Kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu? Ó kọ̀ for celebration. Kí ló ní lẹ́yìn tọ́jú ìyàwó ẹ̀ náà.
Ìfẹ́ tẹ́rí yẹn kì í parọ́. Ìfẹ́ tẹ́rí yẹn kì í ṣẹ̀tàn. Ìfẹ́ tẹ́rí yẹn kì í parọ́. Ìfẹ́ tẹ́rí yẹn kì í ṣẹ̀tàn.
Ẹ káàsán, ẹ ra mọ̀, ẹ jọ̀ọ́, níbo lọ́wọ́ èèyàn mi lọ? Ẹ Bámidélé àtàbúrò ẹ̀. Wọ́n ti kó kúrò níbí báyìí. Ọkọ kúrò níbí. Ah, kò yé mi, ṣé ìwọ gbé bíbá ẹ mọ́ ni? Àwọn Ibo ló gba bí ń sìn. Òru ló fi kẹ́rù.
Mo dúró lórí òtítọ́ o.
Ẹ ṣé mà, ẹ ṣé gan.
Mo dúró lórí òdodo.
Bámidélé ti kó kúrò níbí, òru ló fi kẹ́rù.
Èmi ò bá ẹ lò fẹ́ tán o.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ò tí ì yé, kò yé mi mọ́. Níbo ni Bámidélé wá lọ torí Ọlọ́run ló lọ?
Mi ò fi nínú.
Ha! Wàhálà ti dé. Wàhálà ti wà báyìí.
Kí ló dé?
Ha!
Má fún mi ní wọ́jẹ́ o.
Torí wípé adùn ìfẹ́ kò fún ẹ o.
Ta ló wà ń bẹ̀? Who is there?
Ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, nǹkan ti ṣe mí, nǹkan ti ṣe mí, nǹkan ti ṣe mí, ṣe mí lóore, mo dáràn, mo ti jẹ gbèsè, mo ti jẹ gbèsè.
Ah, sister mi. Sister mi, kí ló ṣẹlẹ̀? Sister mi, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀. Ẹ jẹ gbèsè bíi tí ẹ dúró náà. Ẹ farabalẹ̀, ẹ bá mi sọ̀rọ̀.
Mo ti farabalẹ̀.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Bámidélé ni o, Bámidélé ti pa mí.
Ẹ dúró, ta ló ń jẹ́ Bámidélé? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah! Ọmọ bọ̀bọ̀ tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ. Bí boyfriend mi tá jọ ń ṣiṣẹ́ ní the same company. Ó ní mo máa gbowó company fún. Bámidélé ni mo gbowó company fún.
Àǹtí mi, ẹ ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe máa gbówó company fún ọkùnrin torí kí ni?
Mo ti wà kiri mi ò rí. Mo ti pé nọ́mbà ò máa lọ. Mo délé ẹ̀wọ̀n náà, ọmọ Yíbò ló ń gbé bẹ́ẹ̀ sí nǹkan tí kò jáde. Ṣe mí lórí nǹkan ti ṣe mí, nǹkan ti ṣe mí tó dé mọ́ madam tí mo bá ṣiṣẹ́ ayé mi ti bàjẹ́.
Ẹ wo bí àǹtí mi, ẹ farabalẹ̀. Àmọ́ nǹkan tẹ̀yin náà ṣe yóò kù díẹ̀ káàtó.
Mo ti gbọ́.
Ó kù díẹ̀ káàtó gan. Ẹ ṣe máa gbé owó company fọkùnrin. Ọkùnrin tẹ́ ti fẹ́ gan, ẹ máa wò dáadáa kó tó di pé ẹ yáwó fún. Ẹ wá gbé owó company, ó ti sá lọ sìn báyìí. Níbo la fẹ́ wówó sí?
Kò tẹ̀ yé mi, ṣàṣàánú mi torí ẹ̀ mo ṣe wá bẹ́ẹ̀ mi mọ̀ gbèsè tí mo fẹ́ gbé ni. Mi mọ̀ gbèsè tí mo fẹ́ gbé.
Kò sí wàhálà, ẹ ṣáà má ké mọ́. Ẹ má ké mọ́, ẹ má stress ara yín.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Mò ń bọ̀. Mo ní kẹ́ má sunkún, mò ń bọ̀ náà. Torí owó lẹ́dẹ̀ ṣe wá ń bara jẹ́ báyìí lórí kíni? Nítorí owó lẹ́dẹ̀ ṣe wá ń ké gbogbo adúrú gbé yẹn. Ṣe fẹ́ ṣe rí ayín lè ṣe ni?
Ó ṣe ẹ́
Ẹ wo sister mi, èmi ṣẹ̀ gbàjọ kan ni. Mi ò dẹ̀ ní choice.
ah, ó ṣe, ó ṣe, ah, ó ṣe àbúrò mi, ayé ò ní bàjẹ́, ṣé mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Inú yóò lè máa dùn kémi rò pé mo máa fẹ́ fowó ṣe nǹkan. Ẹ fún mi ní àmì àmì àmì.
Ah,
Ẹ fún mi l'account number yẹn kẹ́dẹ̀ sọ. Àti pé èló lówó yẹn o.
ok, 10 million ni.
Mo gbé àǹtí mi 10 million lọ́kọ́ fọkùnrin.
Ah, ẹ́ 10 million ni mo kó fún.
Ṣé àǹtí mi ti bàyé jẹ́? Àǹtí mi ti bàyé jẹ́.
10 million ni mo kó fún.
Ó ní 10 million lọ́kọ́ fọkùnrin.
10 million ni mo kó fún.
Àǹtí mi, ibo ní ti rí 10 million?
Ẹ
Kó ka gbogbo nǹkan tó wà nínú ilé ìgbọ̀n kò lè ká 10 million.
dárò,
Ṣé mi tí mo dájọ́ 250,000 tí mo gbé bóyá bí 100,000 àbí 50,000 lọ yá ọkùnrin, ibo ní ti rí 10 million?
10 million ni mo kó fún. Ah, mo dáràn, wàhálà ti dé, wàhálà ti dé.
Àǹtí mi, wàhálà ti ṣẹlẹ̀ o. Ẹ̀ẹ́dẹ̀ mọ orí ọ̀gá tẹ́ ẹ bá ṣiṣẹ́. Ẹ wo bí.
Mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe ni.
Ó gan tún ṣì wà tá máa ṣe bẹ́ẹ̀ mọ́lé ẹ̀. Ṣé ẹ mọ family ẹ̀?
Ẹ mi mọ family mi mọ family yàtọ̀ sí àbúrò ẹ̀ tí mo ní tí mo máa ń pè ní yọkọ mi tí mo bá nílé.
Ẹ mọ family ẹ̀ tẹ́ kó 10 million fún. Ẹ jẹ́ àlọ́ báyìí náà.
Mi mọ bí tí yẹn náà gbà. Mi mọ bí ìmọ̀lé mi mọ̀ ọ̀nà ẹ̀ mọ́ ìyàtọ̀ síbi tí mo mọ̀ yẹn náà mi mọ bí kankan.
Àǹtí mi, nǹkan ti ṣe wá.
Ẹ nǹkan ti ṣẹlẹ̀.
Níbo la ti fẹ́ rí owó?
Ṣé wàhálà ò ti dé?
Ara o, ìrìn àjò ìfẹ́ ó mọ̀ ká o.
Kí lẹ sọ fún mi pé ó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ 10 million? Because ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ wà lọ́ndà account office. Please, can you people explain yourself?
Ma, kò ṣẹ̀ sọ́dọ̀ mi at all, kò ṣẹ̀ sọ́dọ̀ because the calculation tí mo ṣe ní month yìí, everything ló pé, so kò ṣẹ̀ sọ́dọ̀ mi at all, ma.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà. Even wọ́n audit account mi, everything ló wà perfect, kò sí nǹkan tó dín bẹ́ẹ̀.
Kò ṣẹ̀ sọ́dọ̀ ẹ, kò ṣẹ̀ sọ́dọ̀ ọ̀wọ́ náà. Ẹjọ́ ọ̀dọ̀ ta ló ṣẹ̀ sí?
Àkáǹtì mi ni mà.
Ọ̀dọ̀ ẹ ló ṣẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń rajà ni wọn ò sanwó ni àbí torí mi understand.
Ẹni yẹn ní ìgbà tó ń fẹ́ ṣe transfer sínú àkáǹtì complain pé kò lọ, mo fi ní kó ṣe sọ́dọ̀ mi.
Kò lọ lákàntì bíi mẹ́ta àbí mẹ́rin tá a ní company. Àkáǹtì tiẹ̀ ló wà lọ tó o lè gba owó sí. Okay, where is the money?
Ìyẹn gangan ni problem tí mo ní sìn. Mi mọ bówó yẹn ṣe disappear kó ní àkáǹtì mi ni.
Ó mọ bó ṣe ṣẹlẹ̀. Ṣé 1,000 là ń sọ̀rọ̀ ń pa ẹ̀ ní? Odidi 10 million just like that.
Mi mọ bó yẹn tẹ̀ ṣe kó ní àkáǹtì mi náà kò yé mi. Kò yé mi rárá mà.
10 million. Okay. Ah!
Ó mọ̀ ga o, ó mọ̀ lágbára. Ṣé ká pé ìfẹ́ òtítọ́ ò sí mọ́?
Òṣìṣẹ́ mi ni ọmọbìnrin, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ó lè ní ₦10 million owó company òun ló gbé sínú àkáǹtì.
No, kò yẹ kí ìyẹn jẹ́ problem. Madam, ẹgbẹ́ nǹkan tí wọ́n sọ, ẹ̀yin ẹ̀ transfer ₦10 million tó wà lákàntì yẹn padà sí àkáǹtì company.
Ó ti náwó, kò rówó kó sílẹ̀.
But ẹgbẹ́ ohun tí wọ́n sọ náà, báwo lè ṣe ṣe ₦10 million?
Kò yé mi.
Ṣara yín yá. Ṣe é mọ tẹ́ ẹ̀ sọ́jà ilé nu? Kò yé yín, kò yé yín.
Ṣé 10,000 naira ló ń sọ? Wọ́n ní ₦10 million. Ẹ sọ̀rọ̀ jáde.
Kò yé mi ní sá.
Madam, ẹ fọkàn yín balẹ̀. Àjọ máa dé ọ́fíìsì wa bá ṣe ń lọ. Gbogbo ètò ń sọ yẹn, ọ̀dọ̀ yín ló ti ń ṣàwàdà. Comedy ló ń ṣe. Tó bá dé ọ̀dọ̀ wa, ó máa jẹ́wọ́ gbogbo ibi tó kówó sí. Ṣèbí pẹ̀lú àwọn méjèèjì náà?
No, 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 òun nìkan. Bẹ́ẹ̀ ni.
Okay, madam, can you please stand up?
Madam, ẹ jọ̀ọ́.
Ah, ẹ má embarrass ara yín o. Please stand up. Stand up, my friend.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, gbogbo ọ̀nà tó ń bá fi máa jáde, mo fà lé yín lọ́wọ́.
It's okay, that's
You tell me say you love me.
Oh, òun wọ́n dà pé báwo mo ṣe mọ̀ ẹ́ àbí? Jẹ́ ká gbé ẹsẹ̀ pẹ̀ kan. Ìbéèrè tí mo fẹ́ bi ẹni wípé báwo ni ₦10 million ṣe miss ọ́fíìsì?
Kò yé mi náà sá. Ọlọ́run kó ṣàánú mi ni, mi ò mọ̀. Mi mọ̀ bó ṣe miss lọ́fíìsì, ẹ̀ ṣàánú mi.
Àbọ̀ kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Wò ó, jẹ́ kí n sọ fact kan fún ẹ. Èmi ló lè jẹ́wọ́ fún tí màá yọ ẹ nínú ìṣòro tó wáyé o. Gbogbo bó ṣe ń pretend yìí, mi really understand o. Ohun tí mò ń bí ẹni kò dá mi lóhùn. Mo ní báwo ni ₦10 million ṣe miss lọ́fíìsì yín?
Kò yé mi náà ni.
Ṣé o mọ ohun tó ń sọjá lẹ́nu? Ṣé nǹkan kan ṣe é ṣá? Ó àwọn dàbí pé criminal ni ẹ lóòótọ́. Ó mì wípé o ti ń affect madam yẹn díẹ̀díẹ̀, tó ti ń jí ní nǹkan bó tó wá ṣe léyìí tó heavy.
Ha.
Nìyẹn ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé o ti ń pa òun lára tipẹ́.
Kò rí bẹ́ẹ̀ sá.
A máa treat ẹ bí criminal.
Ha, ẹ má ṣe bẹ́ẹ̀ sá.
Máa jẹ́ lójú. Nígbà tó wá tó ẹ dáadáa, wàá jẹ́wọ́.
Ẹ jọ̀ọ́ sá, mi lè purọ́, ẹ jọ̀ọ́, mi lè purọ́ torí Ọlọ́run, mi mọ bó ṣe miss ni, mi mọ bó ṣe mo dáràn.
Sergeant Tunde, rí mi nínú ọ́fíìsì now.
Mi ò fẹ́ rí anybody láti ọ̀dọ̀ family ọmọ criminal yẹn. Mo ní kìkì ọpẹ́. Am I clear?
Yes, ma. Yes, ma.
Kò sí wàhálà.
Ẹlẹ́ẹ̀kejì tí máa wá sí ìbá ìlélẹ̀ láti wá rí ọ̀gá, but last time tí mo wá, ẹ̀yin kọ́ ni ẹ wà on seat. Ẹni tó wà ń bíbá kò jẹ́ kí n rí madam nítorí ọ̀rọ̀ sister mi dẹ̀ ní Kìkì Ọpẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, jẹ́ kí n rí madam lè ní ó wà urgent ní, ẹ jọ̀ọ́.
Ọ̀gá wà nílé lóòótọ́, àmọ́ wọ́n ti fún wa ní instruction pé anybody tó bá wá látọ̀dọ̀ Sister Kìkì Ọpẹ́, ká má jẹ́ kó, so to avoid embarrassment, ẹ jọ̀ọ́, wa máa lọ.
Yorùbá ṣàlẹ̀mí náà sọ, Yorùbá lèmi náà dẹ̀ ń sọ. Ẹ ọmọ ìyá kan náà ni wá, you can help me. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ kí n rí wọn.
How? Mi ò lè help yín ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ọ̀gá burú gan. So mi ò lè, ẹni tó lè help yín ní ìsìn báyìí, Ọlọ́run nìkan ló lè help yín mà, ẹ jọ̀ọ́.
Ọlọ́run nìkan.
Yes, ma.
Ọpẹ́lọpẹ́ yín lára mi, wọn ò bá ti dá mi gbèsè báyìí. Ẹ ṣé, mo dúpẹ́ ma. God bless you, ma.
No, that's not an issue at all. So ṣáà ti install CCTV camera?
Yeah, mo tó ti bá mi install everything.
Yeah, that's good.
Yes, ma'am.
The thing is that what you people don't understand is this. It's not until when your business is big kó tó di pé èèyàn máa install CCTV camera. Even when you are in one room, it's very important you install CCTV camera because ó máa bẹ́ẹ̀ monitor nǹkan tó ń ṣẹlẹ̀ when you are not around. So it's very important. Àwọn boys tó ń harass the customer ní ṣọ́ọ̀bù yẹn, ìgbà táwọn náà ti rìn báwọn ọlọ́pàá ṣe ń wọlé tí wọ́n ń jáde.
Ah, láti gbà yẹn wọ́n wà mọ́ rárá rárá. Gbogbo bí customer ṣe máa ń wọlé tó máa ń wá rajà tẹ́kù tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa ṣe bàbá sà yẹsà tó àlè, kò sí yẹn mọ́ rárá.
No, no, no problem, no problem. That's why we are here for you people. Oh, okay. Can you monitor the CCTV camera on your phone?
Ah, wọ́n ti bá mi install gbogbo ẹ̀ pátápátá. Mi install ẹ̀.
So you feel free to call on us anytime. Iṣẹ́ ìlú là ń ṣe. That's why we are here for you people.
Yes. Thank you, ma. God bless your work, ma. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Ẹ ṣé, Ọlọ́run bá mi dúpẹ́ fún yín. All right, ma. Yeah.
Yes, come in. Ẹ rà mà.
Àbúrò Sister Òkìkí Ọpẹ́, right?
Bẹ́ẹ̀ ni mà, àti ọ̀dọ̀ IPO ni mo ti ń bọ̀, wọn náà ní kí n wá rí wọ́n lè help mi lórí ọ̀rọ̀ sister mi ní ìjọ nítorí Ọlọ́run. Ṣé tí wọ́n rí kò sí nǹkan tó ń dùn mí jù? Health sister mi ni wọ́n máa ti face a lot níbi tán wà ní ìjọ nítorí Ọlọ́run. Ẹ wo bí ẹ̀yin ṣàjọ help wa, mo mú dá yín lójú wípé tẹ́ bá fi lè release àǹtí mi fún mi, gbogbo owó tó ń jẹ yẹn máa wá gbogbo ẹ̀ wá, á dẹ̀ máa san ẹjọ́.
Ó ní kí n help ẹ.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé o mọ ipò lè láǹtí ẹ̀já? So you are only concerned about yourself, right? O ò care about ẹni táǹtí ẹ̀ náà lọ jalè lọ́wọ́ ẹ̀. Ìpè tí nǹkan bá lọ ṣẹlẹ̀ sí, ó máa affect ẹ.
Èmi náà mọ̀ pé nǹkan tí sister mi ṣe ò dáa, àmọ́ health wọn ló ṣe mí. Àǹtí mi sick gan, tó bá dẹ̀ pẹ́ jù bẹ́ẹ̀ yẹn nǹkan lè bàjẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
You people are running out of time. You people are running out of time. If you know you love your sister, kẹ́ ẹ lọ sort ara yín out bẹ́ẹ̀ ṣe máa sanwó woman yìí fún un. And grace tẹ́tù ní ni pé woman yìí sọ pé òun ò fẹ́ mú ẹjọ́ lọ court. Owó ẹ̀ ló fẹ́. And you people are running out of time. Except tẹ́ bá fẹ́ kí wọ́n mú case lọ court o, because ẹ ti ń pẹ́ jù lórí ọ̀rọ̀ yìí. Ẹ ti ń pẹ́ jù lórí ọ̀rọ̀ yìí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kó di ti kóòtù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
It's not my money. It's not my money. This woman wants her money. So if you know you love your sister, just make sure run around, or else I will transfer her to maximum prison.
Ah! Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kó gbé lọ kóòtù.
Yes, nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Nǹkan tẹ́ ẹ bá lè ṣe, ẹ make sure pé ẹ wá owó yẹn o.
IPO ló sọ pé ẹ lè help mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó.
Mi ò lè ṣe nǹkan. I can't do anything.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
I can't do anything. I've tried. I've tried. There's nothing I can do. Sorry, please. Ẹ lọ wá owó yẹn. Ẹ lọ try kẹ́ ẹ lọ wá owó yẹn kí wọ́n fi sọ̀rọ̀.
Mo ti gbọ́, a máa wá, a máa wá ẹ kàn ṣe àbáwí.
That is it.
Ah, Ọlọ́run.
There's nothing I can do. I'm sorry. I'm sorry, please. You can leave the office, please.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mummy, mummy ẹ jọ̀ọ́, mummy ẹ jọ̀ọ́.
Your time is up, please. I need to attend to someone.
Ṣé wàá lẹ dẹ̀ wù yìí? Ṣé wàá lẹ wù lójú ara yín báyìí? Látọjọ́ tí mo ti gbọ́njú mọ́ yìí, mi ò bá rúwà burúkú báyìí lọ́wọ́ yín. I'm sorry to say. Àǹtí mi, ẹni tí ẹ mọ̀lé ẹ tẹ́ ẹ mọ̀ náà ẹ̀. Ẹ dẹ̀ kó adúrú owó bẹ́ẹ̀ yẹn fowó tí ò ń ṣòwò yín, owó olówó. Ẹ pẹ̀lú gbogbo bí mo ṣe ń ṣe wàhálà tó láti jọjọ́ yìí, obìnrin yẹn kò tiẹ̀ fẹ́ rí mi rárá. Àti ẹ̀ pàdé máa kàn lọ dúró látàárọ̀ dálẹ́ ni. Ọmọ adé kò sí around, kò sí around. Ó sá fún mi tèmi náà dẹ̀ mọ̀ ni. Àǹtí mi why? Àǹtí mi why tẹ wúrú wà yẹn? Àǹtí mi kò dáa. Owó tí ò ń ṣòwò yín, àǹtí mi kò dáa.
Ṣe mí lóore. Kó bá bínú sí mi, mo bẹ̀ torí Ọlọ́run. Ìfẹ́ ni, ìfẹ́ ni. Èmi kò ti ṣe tán kó tó jáde mi lójú. Mo ti ṣe tán. Mo fẹ́ ṣe gbogbo tó wá sọ ìbí mi ṣàṣì máa kó mi ní kò ṣàánú mi, mo fọlọ́run bẹ̀. Torí lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, ojú mi ti ní problem. Mo fún ẹ mọ̀ pé mo ní problem ojú tẹ́lẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó wá ṣẹlẹ̀ lọ́fíìsì. Má jẹ́ bí àná ló wá bá mi ní. Èmi mọ̀ pé red láṣọ tó wọ̀ yìí sìn. Àná yẹn wọ́n sì gbọ́, mi ti rí kankan rárá rárá bí mo ẹ́.
Àǹtí mi, ṣé red láṣọ tí mo wọ̀ yìí ni?
Wàláì mo rí clearly, bá jẹ́ irú àná ni mi lè rí nǹkan kan. Ṣé mo lè rí ṣàánú mi, mo fọlọ́run bẹ̀. Má jẹ́ kójú mi parẹ́ pátápátá.
Àǹtí mi,
Má jẹ́ kójú mi parẹ́ pátá, ó ti ṣẹlẹ̀.
àǹtí mi, ẹ ti kó bá mi báyìí o.
Ẹ́.
Ẹ ti kó bá mi báyìí, èmi kò gbádùn ara mi, mo kàn ń rìn kiri ni. Mo kàn ń rìn kiri, àǹtí mi kò dáa o.
Ṣàánú mi, mo fọlọ́run bẹ̀.
Àǹtí mi, àmọ́ aṣọ tí mo wọ̀ yóò kì í ṣe red o.
Ah!
Ayé mi, wàhálà tí wàá ṣẹlẹ̀ báyìí. Wàhálà tí wàá wà lálẹ́ báyìí, àǹtí mi, ṣe rí nǹkan tẹ́ sọ̀rọ̀ ayé dá báyìí?
Mo ti rógo.
Ṣé rí nǹkan tẹ́ sọ̀rọ̀ ayé dá báyìí?
Ẹ ṣàánú mi kí n kó bíbá kíákíá.
Mo ti bọ́ máa sá gbogbo ipá.
Ṣàánú mi, mo fọlọ́run bẹ̀. Yé!
Ẹ má bínú. Ẹ má bínú, máa sá gbogbo ipá mi, máa rí pé kúrò bí báyìí láìpẹ́.
Ó mọ̀ gbáyé kan o.
Ṣé báyìí náà rí i pé ẹ́ńjìn yẹn ṣì dúró dáadáa?
Wọ́n sọ ní
Tí ò bá jẹ́ pé mo ní ìdòwò ni, kò tí yẹ kí n tà because mọ́tò yóò tí ju èyí ẹ̀ lọ.
ẹ̀ẹ́ díẹ̀. Madam, ṣé òun lọ́kọ́ dá ẹ̀mí ọ̀rọ̀ fún ọdún kan ẹ̀mí obìnrin ṣá ṣé sùúrù lọ́wọ́ yín so àbá sí Olùwà ìsọ yẹn.
Mo kàn fẹ́ bẹ̀ yín náà ni. Ẹ bá mi fi 200 naira. Owó tẹ̀ ń ṣe mọ́tò yìí. Ẹ̀yin náà mọ̀ nǹkan tí mọ́tò ń sọ ń sìn. Tí ò bá jẹ́ pé mo ní ìdòwò ni, mi ò lè ever tà.
Madam, mọ́tò ìlú ní òòlò máa rà sí máa náwó sí máa tó ìgbà máa tún ta ni. Ṣé iye tó àwọn ẹ̀mọ́ tó bìnrin ni àgbọ̀kùnrin jẹ́ mi ni àwọn tó lè ṣe lọ́wọ́ ẹ̀ kò lè wọ́ọ̀kù ṣé ó lọ àdúgbò lọ?
Ẹ tẹ̀lé bá mi fi nǹkan kan sí rárá.
Kò lè le mo tẹ́ àfihàn ìdáwó.
Kò sí wàhálà. Ẹ
Ọjọ́ ọjọ́ ọgbọ̀n nígbà tó ṣòro rà ni. Àwọn bẹ́ẹ̀ àwọn gbà yín àbí àwọn ìran ráì ní ìdẹ̀ láì kún kan bẹ́ẹ̀ ni. Èmi náà níyàwó mi. Báńkì o. So madam, tó bá tún nìkan mi tẹ̀lé ta ẹ pè wá o. Iṣẹ́ táwọn ṣe nìyẹn o.
Ìyẹn náà dáa because ibi tí èmi àti yín ti jọ pàdé yẹn, mo nílẹ̀ kan síbẹ̀ tó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ títí tí mo fẹ́ tà.
Ẹ̀yin náà ẹ bẹ́ ta.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó jẹ́ mo ní bàkà lọ ra, ẹ á máa ra.
Ẹ tẹ́ bá ti mọ̀ pé ẹ máa san owó lẹ́sẹ̀kẹsẹ̀ because mo ní ìdówó yẹn.
Ọjà rè owó rè èmi ò ń lọ ká bọ̀. Ẹ wo tí wọ́n lẹ́sẹ̀ jọ.
Ẹ ti ṣe àbí?
Ẹ kí ni?
Ok, ẹ tẹ̀ ṣe gbà yín náà. Bọ́ mi ìmọ̀ náà bí tẹ̀lé mi náà fẹ́ jáde, ṣé mi lè tẹ̀lé yín jáde?
Wọ́n sì.
Ẹ pé kẹ́kọ̀ọ́ tí ẹ gbé kí.
Sir. Woman tó wà lọ́dọ̀ wa yẹn, àbúrò ẹ̀ tó wà round, wọ́n dẹ̀ náà ready àti refund owó yẹn.
Àbúrò Òkìkí yẹn.
Exactly, ma.
Okay, wọ́n ti ready àti refund owó.
Yes.
Oh, that's lovely. Better him.
Sir.
Have a seat. Sit down, sit down, sit down.
Ẹ ṣe gan ma. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé owó yẹn ti ready báyìí. Mo ṣe ní pé kí n kó wá sóò ẹ lè release àǹtí mi fún mi.
Okay, owó yẹn ti ready.
Ẹ ó ti pé.
Ṣé ẹ ti get in touch with woman tẹ́ jẹ lówó?
Ah, rárá o, bí mi ṣe rówó yẹn bíbá ni mò ń bọ̀ straight.
Ah, no, we have to get in touch with her because 2 months bóyá ó lè to change her mind there. Ipò òun fẹ́ fa case, I don't know.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó change mind wọn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah, okay, let me, officer, get in touch with the IPO tó wà in charge of case woman.
Sir.
Ní kó contact the woman tí wọ́n jẹ lówó yẹn, kó wá rí wa lọ́fíìsì.
Yes, sir.
You can see him at the counter. Wait for him at the counter.
Ok, ẹ ṣé mà, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kán sọ
All right. No, no problem.
Ó lágbára o. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ àǹtí mi.
Ọ̀rẹ́ máa ṣe déédéé kó fọlọ́ ń bẹ́ẹ̀.
Àmọ́ this is bad. Kí ló le tó yìí? Obìnrin bìnrin ló dẹ̀ ṣe yín báyìí. Anyway náà kò kí ń ṣẹjọ́ wọn. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Rọra máa ṣe ṣe mí lóore, rọra máa ṣe.
Kò ń ṣẹjọ́ wọn. Torí pé àlẹ́ ni nímọ̀sán ni. Kálá lẹ́ni nímọ̀sán, ká léèyàn kan tó dángájíá ni. Wọn ò ní treat yín bọ́n ṣe treat yín yìí. Kí ló le tó yìí?
Ẹjọ́ wọn kọ́, èmi ni mo fà ó. Èmi mo fà ṣe mí lórí ẹjọ́ wọn kọ́.
Ẹ but kágbà pé ẹ̀yin lẹ fà á lóòótọ́. But ẹ deny now. Ẹ sọ fún wọn pé ẹ ṣe nǹkan tán lẹ ṣe. Náà wá ṣe yín báyìí. Ah, ìmọ̀jọ́ tìlú yìí máa tó. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sísá mi.
Yẹ́ ojú mi o.
Ẹ pẹ̀lẹ́.
Yẹ́ ìtòṣe láti wọnú gbogbo orí mi lọ ni.
Ah,
Ó wọnú ojú yẹn ló wá sán mi lọ sínú ọpọlọ mi.
ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ah, ṣé mi lóore?
Sísá mi.
Àgbà mo ti dé láti police station. Nígbà tí mi fẹ́ ríran mọ́ dáadáa.
Ah, Ọlọ́run ò ní jẹ́.
Mo ṣe ń wọ̀ ọ̀kan ṣe dúdú ni mò ń rí. Mi fẹ́ ríran mọ́ dáadáa. Ojú mi ti ní problem.
Ah, Ọlọ́run ò ní jẹ́ o.
Mo ti ní problem ojú o. Mo ti ní problem ojú, ṣe mí lóore.
Ẹ pẹ̀lẹ́, ẹ rọra máa fọwọ́ tẹ̀, ẹ rọra máa fọwọ́ tẹ̀.
Ṣe mí lóore, mo ti ní problem ojú.
Iṣẹ́ mọ nǹkan tá a máa ṣe báyìí sísá mi. Tí n bá ti bá yín jọ tán báyìí, jẹ́ kí n lọ bá yín gbé oúnjẹ wá kẹ́ tí ẹ fi lo oògùn so á sì relieve yín ná. Àwa lọ rí doctor because wọ́n ní ojú lọ́ba ara ọ̀, Ọlọ́run ò ní jẹ́ ká rí ogun àìsàn ojú báyìí. Ẹ jẹ́ kí ẹ
Máa wá filẹ̀ má ṣe mọ́. Filẹ̀ bẹ́ẹ̀.
pẹ̀lẹ́.
If you miss my test in this class, I am not being braggadocio or rodomontic. It's like you miss heaven.
Jẹ́ kọ́kọ́ kí ẹ náà. Happy Val's Day.
Àjọkẹ́!
Ah, mummy, Jésù Kristi.
Alájà Deborah, ìwọ ọmọ díákónì.
You're not comfortable. I told you when you're wearing this.
Àbí eré kí lọkùnrin àti obìnrin jọ ń ṣe tí wọ́n ń tò tẹ̀lé ra wọn bẹ́ẹ̀ kẹ́jẹ́ níwọ̀n ní nǹkan kọ̀ọ̀kan ní ò lè gbà.
Kí ló dé tí thinking faculty méjèèjì ṣe wá lò báyìí?
So pretty báyìí, òun ni boyfriend.
Mi ti ẹ̀rọ ọkùnrin kankan tó wù mí.
Báwo ni?
I say you be student for this campus.
You be gangan. Please leave my
Wọ́n lè dá wàrà nù, wọ́n lè fún wàrà o.
Why you both saying the same thing?
Àwọn tó bá ti lè mẹ́yìn ilé fún ẹ, ò ní fún wọn ní deal mark wọn.
We are working on it.
It needs to be called.
Assalamu alaikum wa rahmatullahi.
Ah, salaam alaikum.
Wa alaikum salam.
No, take it.
Ah, Mariam, you're too playful.
Àjọkẹ́ ló wà wájú ẹ̀, kò ń ṣe Mariam. Ṣé ó dìgbà tó bá bọ́mọ ẹ lọ́wọ́? Ẹ́ ìgbà yẹn gangan ló bá tó sọ̀rọ̀ àbí? Wọ́n má dá lóhùn o. Tó bá sọ fún un, o lè má ní ìwọ̀n lójú ẹ̀.
I like you.
I like you too.
Àwùsùbìlà.
This could be Awusu be true.
No, mi ò ní feelings kankan. Wọ́n gbé ẹ. Mama, security, I saw them o.
Tẹ bá mú, màá tún fẹ́ fọ́ ẹsẹ̀ yìí.
Bíbélì dẹ̀ ní ọmọ tá à ń bá wí tí ò gbọ́, ó máa parun ni.
Àjọkẹ́ Adéníjì.
Àjọkẹ́, ṣé kò ń ṣe wípé o ti ń fowó ara ẹ̀ ṣe rẹ̀ báyìí?
Ọ̀wọ́n ní ọmọ aṣẹ́gilájẹ́, Ìwòrì ọmọ alàgbólà sọ̀rọ̀, ọ̀gbùngbùn kan ọ̀gbùngbùn kan tó gorí ìrókò tán tí ń kígbe ajé tán tán tán.
Kí ló ṣẹlẹ̀ báwo? Ṣé o rí táìmù? Ṣé o táìmù róró òṣìwò ló ń sùn?
Tí o máa ń kọ́ ní nǹkan báyìí, nǹkan tó máa ń rán ọmọ eke ló máa ń ṣe. Ẹjọ́ ẹ̀ díẹ̀, nǹkan tó á ní kò ṣe gangan ló máa tẹnu mọ́. Send it now.
Tó bá lè fún ẹ lówó báyìí sí, àbí tá bá nọ́ọ̀tù ẹ̀, ṣé ó lè náwó dáadáa?
Ẹ̀gbọ́n, màá náwó, màá bowó jẹ, màá bójú owó jẹ.
Bá ju bọ́ọ̀ fún ẹ, ṣé ó lè gbà?
Ẹ èmi striker ẹgbẹ́ má jẹ́ ń pariwo, mo strike.
Ẹni bẹ́ẹ̀ ti sórí burúkú. Ẹ̀yin able young men tó yẹ kẹ́ ẹ try kẹ́ fi life fún yín, kẹ́ fi wáṣẹ́ gidi ṣe, ẹ jókòó, ẹ wá bẹ́ẹ̀ yín máa gbá àwọn èèyàn.
Ẹ jọ, ẹ má lo statement yẹn fún mi. Kí lẹ́mí pé ọmọ yahoo ni. Wọ́n rìn ní táìmù yìí. Kí ni mo ṣe lè ní táìmù? Wọ́n nìkan fẹ́ wá dájalè nínú ìgbà yìí.
Ìwọ náà ló lọ tó dé tó ní orí ọ̀kan, ó lówó, ó gbé mọ́tò kan wọlé, ká lọ ṣe kinní kan, òun la dálẹ̀ sí. One time, one time now.
Ẹ kú jókòó, madam. According to the test we carried out on your sister, I realized pé wọ́n ti ní retinal detachment caused by trauma or some injuries.
Sir, àwọn terms tẹ́ ń lò yẹn kò yé mi, bóyá ẹ jẹ́ kí n understand, sir.
All right, let me break it down for you. Tó bá jẹ́ pé nígbà tí injury ojú wọn tó sì jẹ́ kó wà blur nìkan lẹ ti mú wọn wá ni, a lè prescribe àwọn oògùn kan fún wọn tó jẹ́ pé wọ́n máa lò tó máa dẹ̀ clear kìíní yẹn. But now ó ti reach stage tí mo pè ní retinal detachment tó yẹ kó ojú yẹn ń sìn, in fact kò lè ríran dáadáa for now.
Sir, ṣé nǹkan tẹ́ ń sọ ní ìsìn ni pé àǹtí mi ò ní lè ríran mọ́ rárá?
Ó sì máa ríran padà, but tó bá máa jẹ́ kó máa fi ríran padà náà, ọwọ́ yín ló wà. There's one surgery called vitrectomy. Tá bá ṣe surgery yẹn, wọ́n máa ríran. Ọwọ́ yín ló kàn wá láti find owó tá a máa fi ṣe.
Bí èlò wá ni ó máa parí surgery yẹn, sir?
Now, máa ṣe surgery on other miscellaneous. So you can like 5 million naira.
Five what? Ha! 5 million. Ṣé mi lóore? Ṣé inú òkùnkùn ayérayé ni màá wá wà báyìí? Bí la tó ti fẹ́ rí 5 million ládùúrú wàhálà tó ti ń ṣe bọ̀.
Ẹ wo bí kò sí nǹkan tó lè ṣe ti gbọ́ àǹtí. Tá bá ṣàtì 5 million yẹn, everything máa wà sort out, sir.
I can assure you, wọ́n máa ríran padà by God grace.
Ah, ṣé mi lóore?
Àǹtí mi, ẹ má tún ké náà.
Bí la ti fẹ́ rí 5 million.
Ọlọ́run á ṣe ìyanu.
Ọlọ́run máa sọ mí sókùnkùn ayérayé.
Ọlọ́run ní sọ yín sókùnkùn ayé, àǹtí mi.
Ah, mo dáràn. Ó dáa, ẹ ṣé sà. Ẹ ṣé gan sà.
Màá dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀.
Méjì bá ẹ lò, ìrìn àjò ìfẹ́ ó mọ̀ ká o, ó mọ̀ ká o, ó mọ̀ lágbára o. Ìrìn àjò ìfẹ́ ó mọ̀ ká o.
Sista mi.
Ebi wọ́n sọ pé èèyàn gbọ́dọ̀ ké sójú tó ń dùn yàn ni. Wáyé tẹ́yìn wá fi ń ké sí ojú yìí, ṣé ẹ tún fẹ́ damage ojú yìí ju bó ṣe wà lọ ni?
Èmi
Ẹ má má ṣe ra yín léṣe.
Èmi ò rẹ̀.
Àǹtí mi.
Ìgbà wo ni mi sunkún? Ẹ ní kí n má sunkún.
Ó mọ̀ báyé kan o.
Iṣẹ́ ti bọ́ lọ́wọ́ mi.
Òtítọ́ kan ò sí mọ́ lẹ́nu wa.
Kò sí ilé gbígbé mọ́.
Irọ́ wa ń parọ́ fúnrọ́ káàkiri o.
Ìmọ́lẹ̀ ọ̀sán mi ló di tó òkùnkùn lọ yìí.
Ṣé òtítọ́ kan ò wá sí mọ́ ni o?
Mo lọ rẹ̀ èyí bá mi délé. Mi get in touch pẹ̀lú ẹ̀.
Ìfẹ́ ni mo ní sí ẹ, kì í ṣe fẹ́ tán
Ó wá ní kí n má sunkún.
Àǹtí mi.
rárá o.
Ṣé mo sọ fún yín bó ti sú mi ni? Nígbà tí ẹ̀ ń pe ẹni tí ó jẹ yín lówó, tí ẹ rí pé tó bóyá ó tiẹ̀ ti sálọ àbó ti ṣánkú, mi tí ẹ fẹ́ mọ̀. Ó mi ò complain. Ilé tẹ̀ ń gbé tẹ́lẹ̀ náà ilé yín ni. Ibi tẹ́ wà yìí náà ilé yín ni. Kò sí anybody tó lé yín bíbà yìí. Lẹ́yìn tó yẹ kẹ́ máa gbàdúrà wípé kí Ọlọ́run kó jọ̀ọ́ kó jẹ́ ká rí owó tí dókítà sọ pé ká mú wa kán lè fi operate ojú yín. Ẹ wá jókòó sí ibà yẹn wá ń sunkún. Àǹtí mi, ẹ má kó bá mi o.
Èmi
Sister mi, sister mi,
ò rẹ̀. Gbogbo mo ti fẹ́ rówó. Ṣé gbogbo ètò ti ṣe fún mi náà ti tó láti jọ yìí?
sister mi, má ké mọ́, ẹ jọ̀ọ́.
My dear, kì í ṣe fault ẹ o. Ò lẹ́bi nípa nǹkan tó sọ sílẹ̀. Ẹni tí wọ́n bá tọ́ dáadáa, tó wá láti background tí wọ́n ti love ẹ, kò sí kó má love èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ wọn á sọ pé èèyàn gọ̀, òun lèèyàn ṣe love ọkùnrin kan tó fi gbowó fún. No, ìbí nìran, wọ́n ṣe bí èèyàn ló ṣe ń ròyàn, bí wọ́n ṣe tọ́ ẹ, ipe kí wọ́n nífẹ̀ẹ́ èèyàn ló fi nífẹ̀ẹ́ tó level yẹn. Pọ̀ mi ìfẹ́ kó rí gẹ́gẹ́ bíi pé ó ṣe àṣìṣe. Ohun tó ti lọ ti lọ.
Ọ̀pọ̀lọpọ̀ àbúrò mi ó try gan.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, àǹtí mi, kí la wà fún ara fún?
Pẹ̀lú condition tó wà, ẹ̀kọ́ yẹ kó tún máa sunkún. Torí ẹ ni mo ṣe ni mo wà ń bí láti ràn ẹ́ lọ́wọ́.
Ṣé
Ọkùnrin kan ló ṣe léyìí fún ẹ. Ọkùnrin kan náà ló máa yọ ẹ kúrò bẹ́ẹ̀. So má sunkún rárá.
ẹ ṣé.
Gbogbo nǹkan kí nǹkan tó bá máa gbà láti fi ràn ẹ́ lọ́wọ́ nígbà tí ó ṣe pé wọ́n bí ẹ mọ́ ni, má gbìyànjú láti ṣe.
Ah, ẹ ṣé gan sà, ẹ ṣé.
Ẹ dìde, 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 má kọlẹ̀, má kọlẹ̀.
Ẹ ṣé gan.
₦5 million lẹ sọ wípé wọ́n fẹ́ fi ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Èmi á fún yín ní ₦7 million.
Ah, ẹ wò ó.
Dìde, stand up, stand up, stand up, dìde,
Ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́.
dìde.
Thank you.
No, pretty lady ni ẹ. Kò yẹ ojú tiẹ̀ ló fi ròyìn pé bóyá ojú ń dùn ẹ́. Ṣé báwa ń rí ẹ? Tó o bá tiẹ̀ rí mi dáadáa, èmi mọ tí mò ń rí. Gbogbo nǹkan tí mò ń rí ò fọ́jú. Mi ì ní rí ẹ kó ló fọ́jú láyé. Má dẹ̀ ever rò lọ́kàn ẹ̀ pò fọ́jú. Àwa tá à ń wò ẹ́, tá a fẹ́ ràn ẹ́ lọ́wọ́, tá a nífẹ̀ẹ́ sí ẹ, o ò fọ́ lójúlójú wa.
Thank you.
So ó di dandan kí n ràn ẹ́ lọ́wọ́.
Ẹ ṣé gan.
Ojú ẹ̀ aláwa dàbí mọ́.
Ah,
Wà á dẹ̀ irú èèyàn tí mo jẹ́ pé mi ì ní fi ẹ́ lẹ̀.
ah, ẹ ṣé gan, mo dúpẹ́.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ah, oh, good. Ah, tó bá kúnlẹ̀, owó yẹn lè wọ 8 million.
Ẹ ṣé.
Tó bá kúnlẹ̀, á wọ 9.
Kí ni nǹkan tó ń sọ yìí? Nǹkan tó ń jẹ́ kó yé mi, bóyá tó bá yé mi dáadáa o. So ọmọ afọ́jú ẹ̀ ń gbé bọ̀m̀bí. Wá ṣe kí ni?
No, kí ló mí ìgbà ọmọ afọ́jú yẹn?
Ẹ kí ni ṣé kò fọ́ lójú ni?
Olówó kàwé, ọ̀làjú, má sọ bẹ́ẹ̀. Ṣé mo jọ́mọdé ni? Ṣé mo jọ́mọ kékeré ni? Fún mi láti sọ pé mo fẹ́ gbé wá sínú ilé.
Wá ó dáa, tó bá gbé wá bí, kí ni advantages tó fẹ́ gain bẹ́ẹ̀? Kí ni nǹkan tó fẹ́ gain lára ẹ̀? No liability ni.
Bó ṣe ń pè ní afọ́jú yẹn, inú ń bí mi.
Má bínú, mi ìrántí orúkọ ẹ̀ ní, but nǹkan tá a lè fi qualify nìyẹn. At least tí bá máa sọ̀rọ̀ wọn ní ẹni tó ga, àbí tó bá máa sọ tèmi wọn ló dúdú. So nǹkan tí mo lè fi qualify ẹ̀ náà mo sọ fún ẹ yẹn náà.
Ó dẹ̀ ń ṣe mí láàánú fún ẹ pé ó kàwé, ó lajú, ó dẹ̀ ń sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Afọ́jú, afọ́jú, afọ́jú ẹ̀ wò.
Hey, ó dá
Afọ́jú ẹ̀ wò, kí ló bá dínú ẹ̀ tí n bá gbé wá sínú ilé? Ẹnikẹ́ni.
ó bad, ó bad, because kí ló ó dà, kí ló fẹ́ gain bẹ́ẹ̀? Kàn sọ fún mi pé advantage wo ló fẹ́ gain lórí pé o gbé wá sínú ilé. Ó dà, ẹni tí ò ríran, máì kí n sọ pé àfọ́jú ẹni tí ò ríran, parasitic kí ni ló fẹ́ ṣe yẹn?
Ẹ
Ẹ ó kàn máa jẹ ó dà, kí ni gain tó fẹ́ gain bẹ́ẹ̀?
listen.
Ah,
Gain tí mo ní bẹ̀ pọ̀ gan.
Ẹ sọ̀kan fún mi.
Tí n bá gbé wá sínú ilé mi, àǹfààní ńlá ló máa jẹ́ fún àwọn fámìlì wọn. Yẹ pé èèyàn kan tún wà tó ń tọ́jú ẹ̀.
Ṣé wọ́n lè tọ́jú ẹ̀ lé wọn?
Wọn ò lè tọ́jú ẹ̀. Tán bá lè tọ́jú ẹ̀, wọ́n á ti gbá nǹkan kan ṣe sí ọ̀rọ̀ ojú ẹ̀. Torí pé wọn ò lówó tán lè fi tọ́jú ẹ̀ pẹ̀lú ojú tó ń dùn, òun náà ṣe filẹ̀ síbẹ̀. Ìmí sìn, àbógbọ́, mo ti san owó ojú yẹn. Ojú yẹn ò dẹ̀ tí balance tó bó ṣe wọ̀ mí. Mo ní kó n gbé wá síbí. Ọ̀rẹ́, ah, mo ti sọ fún Láre náà. Ah, ó ní pé time to time òun máa máa pè mí pé bóyá kí n ya picture ojú ẹ̀, kí n ṣe fídíò ẹ̀, kí n send ẹ̀ sóhun. Ṣé mo ṣẹ̀ṣẹ̀ máa lọ sá eré lọ sí ibi tó ń gbé ni? Ìtorí ẹ̀ ni mo ṣe fẹ́ mú wá síbí.
Ọ̀rẹ́, òótọ́ ọ̀rọ̀ ni ká máa sọ òun. Ẹ ó wù ẹ́ láti ṣe bẹ́ẹ̀. Ṣé orí Láre tó ń sọ fún náà, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Kò ní tètè sọ tọrọ fẹ́ nígbà tó bá gba gbogbo ẹ̀, gba gbogbo ẹ̀, gba gbogbo ẹ̀ tó wá dé.
Láre, Láre, ṣáwa méjèèjì lówó tó Láre.
Ó ṣáàmù gbogbo àwọn. Mi ò sọ pé àlówó tó ó máa try best, ṣé òun jọ lọ́hùn ni?
Ẹ̀hẹ́, kí ló ṣẹlẹ̀? Máa tán rẹ̀ mọ́sọ̀ wọ́n má dẹ̀rẹ̀ lọ.
Ó lè ẹ̀ pẹ̀ dandan kọ́ ni kò gbé wá síbí náà.
Ṣé kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ?
Àtọ́ bá sọ gbogbo tó sọ kìíní ẹ̀, wọ́n àwádẹ́ fún nọ́mbà àwọn nọ́mbà ẹ̀, wọ́n á pè náà, wọ́n á pè àwọn family ẹ̀.
Ṣé kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ? Mo like ọmọ yẹn gangan ni o. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ fẹ́ gangan ni.
O lè fẹ́ àbí?
Bó ṣe rí nìyẹn.
Ó dẹ̀ ń parọ́ pé mo jáwọ́ kí ṣàlàwọ́ ológun ẹ̀ ọgbọ́n àti kẹran jẹ ni.
Ó ṣe gẹ́ẹ̀tì
Ó fẹ́ pẹ́ kí ló ṣẹlẹ̀, kí ló dé? Wá, no problem, it's your choice.
ó ṣe gẹ́ẹ̀tì.
Ìyẹn ò tiẹ̀ kan èmi rárá.
Ó ṣe, ó ṣe, ó ṣe.
Wo bí tá à ń kọ́ lọ, wọ́n jẹ́ kó yé mi pé trailers cement mélòó ní ká kó wá síbẹ̀.
Sọ̀rọ̀ tí mò ń sọ ló kó lórí ẹ̀ àbí?
Ìyẹn ká tiẹ̀ kọ́kọ́ sọ yẹn ná.
Iye tí wọ́n bá lè já síbẹ̀ kí wọ́n já síbẹ̀, tá a bá lò tán, a padà tún lò. Bọ́n mo fẹ́ padà sórí ọ̀rọ̀ ẹ̀. Why tó fi ń sọ fún mi pé o ò fọwọ́ sí pé kí n fẹ́ lédi ẹ̀?
Well, mi ìwé kankan mi ọkọ̀ afọ́jú ìyẹn náà dáa. Tó bá dẹ̀ wà bí tàbá mi, a máa fọwọ́ sọ fún pé báyìí báyìí báyìí.
Má gbọ́, má gbọ́, bóyá o ò mọ orúkọ ẹ̀ mọ́. Má pè mí ní ọkọ afọ́jú, sọ pé ọkọ kìkì ọpẹ́.
Láàrin mi àti ẹ, ọkọ̀ afọ́jú tàbí ọkọ̀ kò ríran.
Ó ń tan rẹ jẹ o. Ó ń tan rẹ jẹ o. Ìwọ tó kàwé, tó lajú, tó ti jáde káàkiri ló ń sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yìí.
Mo ti gbọ́.
Láì ṣe pé nǹkan ń ṣe ẹ́.
Èmi ti gbọ́ ẹ, ọkọ̀ afọ́jú.
Kí ló dé?
Ó kù wàá máa mú tẹ̀tẹ̀ kiri.
Ó lọ́pọlọ. Ṣé ìyẹn túmọ̀ sí pé ojú ẹ̀ ò lè là mọ́?
Ẹ ṣé orúkọ tó ti wá jẹ́ yẹn kókó mẹ́? Afọ́jú alámọ̀ sí ẹ.
So tó ń tara sọ fún mi pé kójú ẹ̀ tún padà là, wàá ìpè láfọ́jú.
Kò lè láti gbà ó sí gbà ó.
Kò lè là. Ṣé kò lè là?
Ó èmi ò sọ lọ́hùn.
Ẹ tó bá kí sọ lọ́run kò dákẹ́jàre.
Èmi ò sọ lọ́hùn, mi ò sọ lọ́hùn. Èmi ò kàn fọwọ́ sí ni.
It's okay.
Àwọn ọmọ ọ̀dọ̀gọ́ lọ́mọ ẹ̀kọ́ fún poison ọmọ tó sọ pé wọ́n máa tọ́jú ẹ̀ yẹn.
Oh,
Bàtà bá bẹ̀rẹ̀ sí dọmọ lọ́mọ láàmú.
oh my God.
Yerú bí ó jọ ọ̀dọ̀ wọn ni kó tó gun staircase gun gbogbo ẹ̀.
Tó dẹ̀ kàwé, tó dẹ̀ lajú, tó dẹ̀ ti travel lọ káàkiri.
Èmi ti gbọ́. Èmi ò jiyàn.
Ṣẹ́nu ẹ ló yẹ kán ti máa gbélé pẹ̀lú standard ẹ̀. Ah, ó yà mí lẹ́nu fún ẹ o.
Máa mú bọ̀. Ẹjọ́ wà lórí bẹ́ẹ̀ gan pí ẹ̀.
Sorry. Jọ, wọ́n mélòó ni
Mi ò rọ́wọ́ kankan.
ọ̀rọ̀ ọ̀kọ̀ọ̀kan? Ṣé mi lórí? Kí ni yóò yàtọ̀ rárá? Kò yàtọ̀.
Èmi náà ń rò bẹ́ẹ̀.
No, kò ṣe pé kò yàtọ̀. Ó yàtọ̀. Nǹkan kan tí mo notice níbẹ̀ ni pé omi tó máa ń dà lójú mi yẹn, ìyẹn ti stop. Omi ò yọ mọ́ lójú mi. Rí tẹ́lẹ̀ báyìí ṣẹ́jú ṣẹ́jú lómi máa ń ṣàn jáde lójú mi. But no, ìyẹn ti stop. Òun ni mo fi rò pé ó ti yàtọ̀ díẹ̀. Nǹkan tí mo ti ń wò sí ni pé mo rí ní wípé ṣé kìí ṣe pé ẹ náwó dànù báyìí because kò yé mi náà mọ́. Kì í ṣe pé a náwó dànù báyìí.
Èmi náà ń rò bẹ́ẹ̀ pé kó má jẹ́ pé èèyàn kàn náwó dànù ni.
Ẹ má rí bẹ́ẹ̀. Ẹ má rí bẹ́ẹ̀. Tí ò bá tí bọ́ sójú ẹ̀ bá ṣe fẹ́, á tún bá gbìyànjú sí ni. Ohun tó yẹ Ọlọ́run rán èmi láti wá ṣe, òun ni mo ń ṣe. Kó má jẹ́ ìwọ tí mo nífẹ̀ẹ́ sí gangan látọkàn. Àìmọye èèyàn tí mo ti ràn lọ́wọ́. Yeah, tí mo ti ràn lọ́wọ́ gbé lọ sí hospital lóríṣiríṣi. Ṣé mi lórí ṣe bí wọn náà rí gbà tí mo dé hospital yín, orí tí doctor yẹn ń kí mi. 2 years ago lèmi àti ẹ̀ ti ríra. Lórí case ọmọ kan tí mi ò mọ̀ rí náà láṣẹ mọ́ra. Mi ò dẹ̀ rí jùgbà yẹn náà lọ. Ọmọ yẹn ni mo padà rí tó wá ń kí mi. So ohun tèmi nífẹ̀ẹ́ sí láti ṣe ni. Ohun tí mò ń rò báyìí ni pé màá ní láti bá ọ̀rẹ́ mi tó wà ní UK, màá ní láti bá sọ̀rọ̀. So ohun tó bá ní ká ṣe, a lè ṣe. Tó bá jẹ́ òun ní pé kí gbogbo wa jọ wá sí, mummy èmi àtòun pé ká jọ wá sí UK náà ni, kò sí nǹkan tó bad nínú yẹn.
Ìtí a máa fi plan láti lọ sí UK kò lè tó ìtí ẹ ti fi dúró látọdún yìí pé kójú ẹ lè là, okay? Ah, but ìgbà tí mo travel for like 3 weeks tí mo fi lọ, ọmọ kí mò ń bẹ sọ̀rọ̀, mo dẹ̀ ń bá àwọn náà sọ̀rọ̀. Àtìgbà yẹn ni kíní tí mo fẹ́ sọ yìí ló ti wà lọ́kàn mi wípé tí a bá ṣe tó bá wà successful, wípé kó má bọ̀ lọ́dọ̀ mi. Lílọ mi tí mo lọ síbi tí mo lọ pàjáwìrì ló bọ́ sí. If not, àbájọ wà ń bẹ̀. Gbogbo wa ò bá jọ fojú ara wa rí i pé kò wà successful ni. But now tó ti wá rí bó ṣe rí, tí n bá bọ̀rẹ̀ mi yẹn sọ̀rọ̀ tó jẹ́ doctor, ọ̀dọ̀ mi tó fẹ́ wà ló máa pé torí rírì sọ pé òun fẹ́ rí ojú yẹn. Mi lè ṣe máa sáré wá síbí láti ṣe fídíò ojú fún un. Màá kàn lè gbé fóònù fún ẹ, wà lè bá sọ̀rọ̀. Ó ní mo ṣe wò pé ọ̀dọ̀ mi ló máa pè láti jẹ́ kí ó wà lọ́dọ̀ mi.
Ẹ má worry, ẹ jẹ́ ẹ wà níbí báyìí.
A jẹ́ kí n wọ́ọ̀rì nítorí àlàáfíà ẹ, please, jọ.
Àǹtí mi, ẹ̀yin gan ò lè sọ̀rọ̀ straight. Wọ́n ní bóyá kẹ́ máa bọ̀ lọ́dọ̀ ẹ ní ẹ má worry ẹ. Àti pé ẹ̀yin gan náà ń kú. So táǹtí mi bá gbà láti tẹ̀lé yín lọ lé nìyí, ẹ máa mẹ́nì kejì mi lọ, ẹ fẹ́ mi nìkan lẹ̀ sí bíbá.
So possible kí mú sister ẹ lọ kó má mọ̀ pé tí wọ́n lọ? Àti pé iṣẹ́ tiẹ̀ tó ń ṣe ṣó máa fún ẹ láyè láti máa gbé pẹ̀lú mi pẹ̀lú sister ẹ? Ibi tó dẹ̀ ń gbé òun ló close mọ́ ibi tó ti ń ṣiṣẹ́. So ọ̀dọ̀ mi tàǹtí ẹ̀ ń bọ̀, àwọn èèyàn wà níbẹ̀ tó lè tọ́jú sister ẹ dáadáa. Àlàáfíà yẹn gan ló jẹ mí lógún jù, àti pé mo nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́. Kò dẹ̀ sí nǹkan tí mi ò lè ṣe láti jẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́.
Ìfẹ́ ó mọ̀ ga o, ó mọ̀ ga o, ó mọ̀ lágbára o, ìrìn àjò ìfẹ́ ó mọ̀ ga o.
Tèmi yé mi. Yes, ẹ̀rín yẹn ti jẹ́ kí n mọ̀ pé ó ti gbọ́.
Wo fi mí lẹ̀, ṣé ẹjọ́ mi ni? Ìwọ náà wo nǹkan tó ṣe náà. Okay, put yourself in my shoe. Tó bá jẹ́ pé èmi ni mo ṣe bẹ́ẹ̀ fún ẹ, ṣé inú tiwọ́ náà máa dùn? Báwo ló ṣe máa react?
Of course, mo understand it. Bá bẹ̀rẹ̀ sí mi. But tí wọn náà bá ohun explanation tí mo ṣe sílẹ̀, wà á really rí pé kò ṣe fault mi much.
That's true. But kí la wá fẹ́ ṣe sọ́rọ̀ tó wà lẹ́yìn sí?
Mẹ̀dí àti máa sọ fún ẹ pé ó yé mi rọ́ ni mo kùn. Èmi ṣe pé ó máa rọrùn ní o. Ìlú òyìnbó tó ń pariwo. Àtìgbà tí wọ́n ti dé bíbá yìí, kò tiẹ̀ yé mi, everything kàn ti dàrú ni. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tí wọ́n fà mí sílẹ̀ tí mo fi débi, kò sí tí mo pè tó gbágo mọ́.
Such is life. Báwo èèyàn ṣe máa ṣe nìyẹn?
Anyways, mi ti ń rò pé láti máa bọ́ Nàìjíríà padà rè.
Eh? God forbid. Ó ò ní rírú ẹ̀ lágbára lọ. Ah, Bámidélé, come on. Kí ló fẹ́ wá ṣe ń bí? Kò sí nǹkan kan ń bí náà, ìwọ náà mọ̀ náà. Tí nǹkan bá wà ń bí, ṣé ìwọ máa lọ sọ́hun yẹn in the first place? Eh? Wo, let me tell you one thing. Solution la máa wá. But pé ìwọ fẹ́ wá síbí yẹn, just count it out. Mo bó ṣe máa jẹ́ kémi dọ̀hùn. Tèmi bá ti dọ̀hùn, ó yẹ kó mọ̀ pé ọmọ onídán lèmi àti ẹ̀. Tí bá dọ̀hùn, ah, mọ̀ pé 2 plus 2 wa máa ń gé 4 ni. Tèmi bá dọ̀hùn, gbogbo eléyìí ò ní sí bẹ́ẹ̀. Eh? Bí mo ṣe máa dọ̀hùn yẹn ni kò ṣe ń sìn yìí. Kó tètè tòwé mi.
Anyway, orí sọ but mo pé àtìkù yẹn náà ọ̀rọ̀ owó ni, ṣùgbọ́n try everything possible. Bóyá tí má bẹ̀rẹ̀ anybody bíbá yìí tí máa gbọ̀n tí ẹ̀gbin súnmọ́ wá change kan tó ló bẹ̀rẹ̀.
Please do, let's do that. As soon as tèmi bá ti débẹ̀, ah ah, hey, má worry, everything máa wà sorted out. Okay o. So a ti gbọ́ gbogbo story tẹ́ sọ sílẹ̀ ń sìn yìí o. At least a ti bá yín wá solution fún yẹn sìn for now. But ṣé o fẹ́ sọ fún mi pé kò sí ọmọbìnrin kankan bẹ́ẹ̀ yẹn tó ń ṣà, at least èyí tó fi ń pa thinking?
Ẹ̀rín ẹ̀ pa mí. Ṣé o lérò pé mi lè ṣe ẹlòmíì mọ́ ṣá?
Ẹkùn.
Ṣé wọn náà máa sọ fún mi pé wọn ti ní ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Wo, jẹ́ kí n tiẹ̀ serious, bó ṣe rí lọ́dọ̀ ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ èmi náà. Nobody. Because I'm waiting for you.
Kí lẹ́ ń kó ọmọ ilẹ̀ tí bí ẹ̀ lágbá ṣé kí lọ́wọ́ bá ẹ̀ ṣó ẹ̀.
Èmi gbúgbú ẹ̀.
Ọmọ ìfẹ́ gbúrò ẹ̀, mi tẹ́ pé mò ń yọrin ni. Èmi gan ò fẹ́, mi fẹ́ gbúrò ẹ o, mi tẹ̀ fẹ́ rí rárá.
All right then, a sọ̀rọ̀ nípa.
Ẹhẹ́n, bí a later tá bá ti fẹ́ sọ̀rọ̀, máa jẹ́ kó mọ̀. All right, babe, go take care.
Adùn ìfẹ́ mọ̀ fún ẹ o. Kí ló dé mọ́mọ́ fún mi níwọ̀ jẹ́ o.
Tí miss mi, òun ló ṣe ní problem.
Mi ò finú méjì bá ẹ lò. Ìrìn àjò ìfẹ́ ó mọ̀ ga o, ó mọ̀ ga o, ó mọ̀ lágbára o. Ìrìn àjò ìfẹ́ ó mọ̀ ga o, ó mọ̀ ga o, ó mọ̀ lágbára. Ṣé ká pé ìfẹ́ òtítọ́ ò sí mọ́? Ṣé ká pé kò sólódodo mọ́ ni o?
Yes. Ìyàwó mi. Bẹ́ẹ̀ni, ìyàwó mi ni.
Àbí irú ayé wo là ń gbé yìí o?
So báàgì yẹn wàá gbé lọ sí bedroom mi lókè. Má gbé wọnú bedroom. Má gbé wọlé. Kàn ra gbé sẹ́nu ọ̀nà. So tí bá débẹ̀ má gbé wọlé fúnra mi.
Àbí kí n gbé sí guest room bàtẹ́ sí ni má gbé wọlé.
Ó wà ókè.
Bẹ́ẹ̀ sà.
Ó wà ókè. Ó gbọ́ nǹkan tí mo sọ náà. Mo ní kó gbé sí ẹnu ọ̀nà bedroom mi, tí bá ti débẹ̀ má gbé wọlé.
Okay sà.
Okay. Láti ní lọ ò ṣe nǹkan kan mọ́.
Ah.
Má ṣe rántí mọ́.
Ẹ ṣé sà. Ṣé gan.
Iṣẹ́ tó nínú ilé yìí ń sìn ò ní.
Àwọn.
Bẹ́ẹ̀ ó fẹ́ jẹun, ó fẹ́ mu, ó fẹ́ pààrọ̀ aṣọ. Kò sí nǹkan kí nǹkan tó bá wù tó lóun fẹ́ ṣe, tó bá ti sọ fún ẹ, o gbọ́dọ̀ sáré lọ ṣe. Ṣó ti yẹ? O ò gbọ́dọ̀ jáde sọ pé o fẹ́ lọ ra nǹkan kan mọ́. Gatekeeper á lọ rà á. Ìwọ jẹ́ kó mọ̀, á lọ rà á. Má sọ fóònù náà. Iṣẹ́ tó ní láti ṣe. Ohun tí mò ń tọ́jú ní gbogbo ayé mi ń sìn òun ni.
Mi làwọn.
Bẹ́ẹ̀ ni. So wàá gbé báàgì yẹn lọ sókè. Bá ṣe tán. Ojú ń dùn. Ojú ń dùn.
Ojú wọn ti fọ́.
Ojú ń dùn. Gbogbo nǹkan tí mo ní òun ni mo dẹ̀ ń lò láti fẹ́ jẹ́ kójú yẹn là. Ọlọ́run adé gbà fún wa, ojú yẹn adé là. Ó ti gbọ́. Ọmọ dáadáa ní ẹ tẹ́lẹ̀.
Ẹ sà.
Máa yíwọ́ ẹ padà.
Mo ti wọ́ sà.
Ó yá gbé báàgì yẹn lọ sókè.
Sà.
So ti gbọ́, àsìkò tí mo nídìí ẹ mọ́ rẹ o.
Bẹ́ẹ̀ sà.
Mi ò ṣáà níyàwó látijọ́.
Bẹ́ẹ̀.
Màá ṣàfẹ́yàwó ìjọ kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó dẹ̀ wọ̀n mí lọ́kànlọ́kàn tí mo fẹ́ òní. Gbé báàgì yẹn lọ sókè.
Ẹ ra mọ́.
Ẹ ṣé.
Àyìnkẹ́ ló kọ mi.
Ẹ orúkọ ẹ.
Èmi mo dó wájú yín, èmi rè mo já máínọ́ọ̀sì.
Ẹ kò ní ìkọsọ̀ yẹn, ó ń gbọ́, ó mọ̀ kó wà wájú.
Ẹ bá ti fẹ́ pè mí. Mo ní júwe fún wọn ni.
Gbé báàgì lọ. Ó fọ́ ní. Àyìnkẹ́ lorúkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, house help mi ní pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́. So baby, rárá gbé, rárá gbé, rárá gbé. So tó bá gbé ẹsẹ̀ mẹ́ta síwájú, tébù kan wà níbẹ̀. So wàá rọra yẹ sẹ́gbẹ̀ẹ́ díẹ̀ bí ẹsẹ̀ mẹ́ta. Rọra yẹ.
Mi ò fìgbà kan bọ̀kan nínú. Àwẹ̀ kí ló dé má fún mi níwọ̀ jẹ́ o. Torí wípé adùn ìfẹ́ mọ̀ fún ẹ o.
Rí ni mo jẹ́ kó rí.
Kí ló
Kí ló ṣẹlẹ̀? Ṣé lè ń jóná?
Ilé òjò. Ṣé rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí? Mo fẹ́ gbé sínú látàrí àná sún yìí lè gbé sínú orí sì ń fọ́ mi lórí. Ìdẹ́kun kí ló tó gàn sí báyìí? Bí wọn bá tiẹ̀ ní làákàyè náà sódò dandan kan sọ ẹ̀sìn apá wọn ò ní làákàyè ni.
Kí ni wọ́n ṣe? Ẹ kí tó
Ládùúrà àwọn obìnrin tó wà, kí ló tó ń lọ gbá afọ́jú wa ni? Afọ́jú ni wúmọ̀ yẹn náà kí ẹ ṣe pé ó fìgò demonstrate o. Afọ́jú ni wọ́n sọ fún mi pé wọ́n fẹ́ ṣe nǹkan èmi ní kí mo bá sẹ́yìn gbọ́dọ̀ lọ́bẹ̀ẹ́ kan pé ilé mọ̀ lọ ibi tó bá fẹ́ lọ nísìn.
ta ni?
Ẹ̀yin ni.
Kí mọ̀ lọ bó?
Ẹ̀yin lẹ́lọ́mọ jà lẹ́lọ́mọ ra gbogbo nǹkan ọbẹ̀ tàbí sọ wọ́n ní gbọ́dọ̀ fi wọ́n lẹ̀. Wọ́n sọ wá ń kọ́ wọn pé ẹsẹ̀ tó bá gbẹ̀sẹ̀ mẹ́ta báyìí ibi tí fi inú tó bá rìn báyìí ibi tébù nu.
Àyìnkẹ́ o, Àyìnkẹ́, Àyìnkẹ́. Ṣé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹnì kọ́ ni ó jẹ́ kí oró oorun sùn nínú ilé? Ọ̀gá fẹ́ ẹ wọ́n ṣe gbá ọ̀fà wo ẹ ní ó jẹ́ kí wọ́n oró oorun sùn.
Ilé rọrùn sùn.
Wèrè ń gbélé yín o.
Ẹ̀yìn ìkúlé wa ní gbé.
Ìwọ náà mọ̀. Wèrè ń gbé ẹ̀yìn kùlé yín o.
Ẹ̀yin ẹ ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan fi mí lẹ̀.
Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ìwọ fúnra rẹ tó jẹ́ ìṣòro tiẹ̀ gẹ́gẹ́. O mú rò, ọkọ̀ ọ̀run sí ọ, ogbé mo sí òsín, ogbó ìgbò ògbò, ọgbẹ́ bàrígà, ọ̀bá rí owó, ọ̀bá rí ọmọ. Èyí kókó oníròyìn pé ẹ̀yìn ọkọ rèé o, ò rí. Tó ọba mi sọ rí ni o, tájọ sí à
Adéifá Adéifá Empire.
Táládéfá láyé ẹ mọ́ pè mí ní Adéfá mọ́.
Adéifá Empire. Ẹ dákun tí ìbá ipá Adéifá Empire nìyí.
Tẹ́ ẹ tán mọ́ Fáyẹmí dáadáa, tẹ́yìn àtẹ̀jọ dán, tẹ́ẹ̀jọ sáwó, tẹ́ẹ̀jọ mu, tẹ́ẹ̀jọ jẹ. Ẹ ṣe mọ̀ wípé èmi sọ fún yín pọkàn ọ̀run ń dà mí láàmú, Fáyẹmí ló sọ fún yín. Ṣé mo tẹ́ fáǹsẹ̀jú yín àbí mo bá yín gbọ́ pẹ̀lẹ́ mi àti lájọ sọ?
Jo sọ́kọ̀ ọ̀run òṣè.
Fáyẹmí ló sọ fún yín torí yín sọ fún yín pé ọkọ ọ̀run ń dà mí láàmú.
Òun ni. Ọ̀yá lọ lù.
Kò sí wàhálà.
Lọ lù ọdẹ.
Kò sí wàhálà.
Ìṣòro tiẹ̀ ò tó ọ̀rán tó ní ẹni ẹlẹ́ni lọ́rán. Wo àṣùpà tó bá mú panáìtì màbẹ́ bọ́ọ̀lù di méjì ìtí ọgbà ta láàmú. Rádaràda òsì. Wọ́n wá torí ẹ̀ kẹlẹ̀kùn mẹ́mi lórí ẹ̀ ẹ̀ mọ́tẹ̀ tó gbé bóyá lé ń jóná ni pé kásákò náà gbà.
Wàhálà ọ̀rọ̀ ń serious, ọ̀rọ̀ ń serious.
Ó serious.
Bóyá kẹ́ máa wò bẹ́ẹ̀ nǹkan tí ń ṣe ọ̀gá mọ̀jà àti pé kí ni o.
Àyìnkẹ́.
Kí ni?
Àyìnkẹ́.
Ẹ mò ń dá yín lóhùn.
Ẹ má wẹ̀yìn o.
Wẹ̀yìn wò sẹ́fẹ́ pọ̀n lẹ́yìn mi.
Ẹ má sọ̀fòfó.
Òfófó.
You tell me say you love
Ẹ má wẹ̀yìn o.
Ẹ ń tì mí lò.
that you wanna live with
Èrè èké èké ni.
that you wanna be with me. You say you will never make me cry, that your love for me is real.
Orí ẹ̀ wò yẹ ti rí ọ̀nà dáadáa.
Do you truly love me?
Ó ti mọ̀.
What kind of love?
Pẹ̀lẹ́.
Ẹ rà sà.
Báwo ni ẹ? Báwo ni ẹ? Oh, èmi àti bébì mi a fẹ́ jáde. So ibi tá à ń lọ yẹn, a máa ní láti ya eatery láti jẹun. So má bother àti sí anything fún wa mọ́ ní alẹ́.
Okay, sir.
Yes. Oh, pẹ̀lẹ́. You're doing well. You're doing well. Máa compensate ẹ dáadáa dáadáa.
Ọmọ dáadáa tiẹ̀ ni, ọmọ dáadáa ni.
Ó ṣe díẹ̀. Tí bébì.
Torí mi ò gbọdọ̀ kúrò ń tọ́jú mi.
Pẹ̀lú nǹkan tó sọ yẹn tó lò tọ́jú o, máa fi ₦50,000 máa fi kún salary ẹ lóṣù yìí tí bá tún fẹ́ fún ẹ.
Ẹ ṣe sá o, ẹ ṣe jẹ mọ́mí, ẹ ṣe wo, ẹ ṣe máa ẹ mọ̀ pẹ́ dé kẹ́ ẹ mú nǹkan bọ̀.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, baby wa, ọ̀rọ̀ yẹ, ọ̀rọ̀ yẹ. Oh, okay.
Ẹ dákun, sí ọ̀gá fojú ni àwọn tí ẹ lójú ká tiẹ̀ gbọ́ pọ́n fáfọ́jú wọn wá fi mọ̀ràn wò wọ́n lọ fáfọ́jú ló bẹ̀. Bíbí mi rè, am I bad? Am I bad? Am I bad? Ní àti wọn bá fẹ́ jáde mú lè rìn náà, wọn kí lè tí mọ̀ yìí ń ṣe báyìí torí Ọlọ́run, èmi rèé wọ́n mọ̀ dáhùn. Ọlọ́run ti mọ̀ọ́mọ̀ fún mọ̀ yìí níyàwó, wọ́n sì dìídì, wọ́n sì sọ ìyàwó orí wọn nù. Kò sí pé mọ̀lẹ́bí mi kò ní kẹ́ ẹ mówó wá, kò sí pé wọ́n lówó orí kan, kò sí pé èrò kankan. Ọlọ́run ti dìídì jíǹkí ìyàwó fún yín, ẹ sì fọwọ́ ara yín sọ́nù. Àbí ìṣèkà fún mọ̀ yìí kí nǹkan tara mọ̀ dààmú, kí n sì ṣèkà fún wọn, mo lè pọ́pọ́ ìsìnmọ̀ wọn kí n sì pàdánù. Mi ò ọ̀gá burú, mi nìkan náà mọ̀ ń tọ́jú wúmọ̀ yìí, wọ́n kàn ṣe wọ́n ràn aṣọ ẹ̀wọ̀n ráì, wọ́n ràn fún mi, kò ní ní stinfíìtì sáìsì mi ní ó sè. Mo mọ̀ jẹ́ ń dáhùn. Wàhálà mo sì lè ṣèkà fún wọn, kò sí pé kí kò sí tí ì lè ṣe. Ń mọ̀ rò ó. Àwọn náà wá ń jáde jọ márédè. Ẹ lè kọ́sẹ̀ bẹ́ẹ̀ ṣe ń lọ nǹkan.
Yẹn kì í ṣẹ̀tàn. Ìfẹ́ tẹ̀rí yẹn kì í parọ́.
Ṣé o mọ̀ pé mo ṣe gbàgbọ́ wípé lóòótọ́ ni wípé oore lóore máa ń wọ́tọ̀. Sórí Uncle Jídé wọ́n máa amaze mi gan ni o. Irú èèyàn bí Uncle Jídé mi ò máa rí irú wọn rí. Ah, dó wọ́n máa ń sọ wípé irú Ọlọ́run ni ò sí. Irú èèyàn pọ̀ lọ́jà burata, àmọ́ irú Uncle Jídé yìí ó ṣọ̀wọ́n. Ah!
Ìwọ ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, Uncle Jídé. Wọ́n nice gan ni o. Kò kí ń ṣe àwọn nice pé èèyàn fẹnu sọ. Uncle Jídé tó ń bá sọ pé èèyàn nice. No. Uncle Jídé wọ́n nice. Because ọwọ́ wọn ni mo dàgbà sí ládùúgbò. Ládùúgbò yẹn, ah, kò sí anybody tó lè ròyìn bọ̀dá yẹn pé bóyá any complaint nípa wọn. No. Then gbogbo ìgbà kan wà gan táwọn èèyàn sọ pé ah, ó fẹ́ ní o, ẹkíní kan. Bẹ́ẹ̀ bọ̀dá yẹn ò tiẹ̀, n ò tiẹ̀ ṣe mistake sọ fún mi wípé nǹkan kan bá àbí no, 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 no. Ah, data ṣe anything but one night gbogbo ìgbà tí mo fẹ́ travel gan, gbogbo ìgbà process mi, àjọ ń lọ, àjọ ń bọ̀, máa believe pé ẹ̀jẹ̀ mi gangan ni wọ́n ni. Wọ́n nice gan ni o, gan.
Ó lágbára o. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wọn ò lè pọ̀.
It's true.
Wọn ò lè pọ̀.
I swear down. Because nígbà tí wọ́n gbọ́ sí situation àǹtí mi náà, wá ní ẹ kí ló ń dá wa dúró lówó ni wọ́n lè lò. Nígbà tí èmi tẹ̀ fẹ́ sọ owó yẹn, inú gan tì mí pé ká sọ fún wọn pé 5 million, wọ́n ní ah, pé ẹ ṣé a mọ̀ pé after care náà máa wà ńbẹ̀, wọ́n máa drop 7 million. Kò tún wá ṣe pé wọ́n máa drop owó fún wa o, àwọn máa máa wà ńbẹ̀ 24/7, àwọn máa máa ah, mo wá wò pé ṣé bọ̀dá yìí ń ṣeré ni. Later on náà kàn pè mí pé àwọn gba call kan, àwọn fẹ́ lọ bọ̀ 24/7 báyìí, wọ́n máa máa pè ní, àwọn máa máa pè.
Àwọn èèyàn ọmọ ọ̀là tó owó kọ wo tó bá jẹ́ ti owó àbí kẹ́rìn, ah, mo kàn wo iye obìnrin tó bá fẹ́ mú wọn yẹn. No, but I don't like obìnrin. Funny things.
Lágbára.
Mo like obìnrin o. Ah, but Uncle Jide nice. Wọ́n nice, wọ́n nice gan ni.
Èmi náà rí.
Mi kàn wá mọ nǹkan tí wọ́n rí lára sister o.
Ṣé o mọ nǹkan tó ń work ṣá? Tí ò bá jẹ́ nǹkan tó dé tó ní ká mọ̀, àǹtí mi náà ò bad.
No, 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 no. Á tẹ̀kẹ̀ bẹ́ẹ̀ yẹn. No, nǹkan tí mo mí kọ́ nìyẹn. Mo mí pé mọ̀ ẹ̀gbọ́n mi ò like obìnrin. Mo ti mọ̀ wọ́n ti pẹ́. Àmọ́ sọ pé mo dàgbà sọ́wọ́ èèyàn. Mo ò like obìnrin. Nǹkan tó bá ti jọ mọ́ obìnrin báyìí, wọn lè sọ pé àtijọ́ tí mo ti mọ̀ bọ̀dá mi mọ girlfriend wọn.
Ká gbàgbọ́ wípé àdúrà wa ló gbà. Ọlọ́run ni. Ọlọ́run ló rán wọn sí wa, aláàánú wa. Ṣé wá ti rí tá bá ti wá ń dúpẹ́ lọ́wọ́ tiwọn náà, kí n máa wá dúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà. Because tí ò bá ń ṣe ìwọ ni, jọ̀ọ́ báwo la bá ṣe pàdé Uncle Jídé?
Jọ, kí ló ń dúpẹ́ lọ́wọ́ mi fún? Ṣé o mọ̀, like ìwọ gan pòwe yẹn lẹ́ẹ̀kan pé oore lóore wọ́tọ̀. Tí kò bá wá gbé mi láti airport, kó gbà mí sílé ẹ̀. Báwo ni gbogbo yẹn ṣe máa? Ìwọ gángan ni kí n dúpẹ́ lọ́wọ́ pé o ṣe èèyàn ní.
Ọlọ́run ni, Ọlọ́run ni ká dúpẹ́.
Bálọ̀ bálọ̀, àbọ̀ ń bọ̀ o. Mo ní bálọ̀ bálọ̀, àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́ o. Ẹgbẹ̀rún Sáàmù kò lè sá mọ́ lọ́hùn lọ́wọ́. Òjijì ẹni.
O ti rí báyẹn sìn. O ti rí báyẹn sìn. Ìgbà tó fẹ́ travel ńgbà yẹn, mò ń sọ fún ẹ wípé kí ló ń dààmú lọ ṣe. Ẹni tó bá ní nǹkan tó ń ṣe ń bí, kò wà òkè fún, kò wà advisable fún. O ti ní nǹkan tó ń ṣe ń bí, o dẹ̀ ń rówó tó o lè fi jẹun, tó o lè fi bọ́ra ẹ̀, tó o lè fi raṣọ síra ẹ lọ́rùn. Kí ló ń wá káàkiri labroad? Ó ṣe máa lọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni. Ṣé mi ò sọ fún ẹ?
Ẹ wo, bọ̀dá mi kan sọ bẹ́ẹ̀ náà ni. Gbogbo nǹkan táwọn ọ̀rẹ́ mi sọ fún mi at the start ńgbà yẹn, ebi tí obi tí má ti dán yẹn, gbogbo everything ti set nìyẹn. But on getting there, mi ì tiẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀, kò sẹ́ni tó gbé kọ̀ mi mọ́, including Bọ̀sún tájọ parí school mọ́ ẹ̀ tí mo sọ fún yín. Mo pè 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 pè, voice note, voice message ló filẹ̀. The number you are dying kìnìkan kìnìkan, àwọn òyìnbó wèrè ló ń sọ. I cannot imagine me believe ẹ̀.
Kò sí rí báyẹn.
Ẹ wo, mo sọ fàṣà o.
Ṣe bí wọn náà máa lè advice ẹlòmíì? Ẹni tó bá lóun tó fẹ́ jápa bíi tiẹ̀ mọ́ tó lè sọ fún wọn. Nísòro nísòro. Ẹ ló díẹ̀.
Hello, Ọ̀ní.
Báwo ni, báwo ni? Bó ṣe pè mí, ẹ̀rù ti bà mí, ṣé kò sí? O ní surprise for me. Ah, èmi tiẹ̀ ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ sìn. Èmi náà fẹ́ wá surprise ẹ̀ ni. O rántí àbúrò mi tí mo wá sọ fún ẹ yẹn? Ó ti dé, òní mo lọ gbé ní airport. Mò ń bọ̀ lẹ́sìn. Mo fẹ́ ẹ o. Wá surprise mi kí èmi náà surprise ẹ. Èmi ò kì í ṣe surprise mọ́ àbí? Okay dear, okay dear. Mò ń bọ̀, mò ń bọ̀. Ní sùúrù, jẹ́ kí n dé. So a lè sọ gbogbo ẹ̀ pọ̀. Okay dear.
Ẹ sà, ṣé ìyàwó yín nìyẹn?
Ó ní ẹ̀ o.
Ah, I can't wait to meet her.
Ó ní ẹ̀. Ó má jẹ́ ń tàn ẹ́. Àwọn orílẹ̀-èdè yìí lè má dáa tó bí a ṣe rò lóòótọ́ lóòótọ́. But a ní láti túnra wa jẹ. Tó o bá rí nǹkan kan tó ń ṣe ń bí, tó ń fún ẹ lówó, tó ń fún ẹ láṣọ, tó ń jẹ́ kó yìí máa bẹ́gbẹ́ pé, ó better kó dúró ń bí. Pẹ̀lú àdúrà, Ọlọ́run á ṣe ètò dára.
Àmì o.
Ohun tó bá ṣe ló gbà lọ́jọ́ alẹ́. Rere abóníre, ìkà abóníkà.
Mo fẹ́ bá yín ṣẹ̀ṣẹ̀ yín dáadáa, gbogbo bí àwọn eegun bí ló ti káàlẹ̀.
Ẹ ṣé. Ah, rọra rọra, ti gbọ́.
Sọ́rí mọ̀. Ẹ pẹ̀lẹ́.
Ah, how are you there?
Ẹ káàbọ̀ sà.
O kò tọ́jú bébì mi.
Yes, sir.
Ọkọ mi.
Báwo ni?
No, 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 má stress ara ẹ, má stress ara ẹ.
Ẹ káàbọ̀.
Sit down, sit down, sit down, sit down, sit down.
Àpò oríire, àpàlejò, àpàlejò.
O ṣe ìdí, o ṣe bàbá.
Ẹ sà, ẹ wá èèyàn tí ọba yìí ṣe bóyá lè po, bóyá bẹ́ẹ̀ bá fẹ́ jáde kẹ́ lè gbé kínní yàbí yàbí ilé epo kan kẹ́ bá wọn ṣe alignment àti wheel balancing on jack.
Èmi kọ́ ni mo ní báàgì. Ẹni tó ní báàgì ni, òun ni kẹ́ ẹ sọ fún kó ṣe ẹ.
Alignment kínní yóò dà ń jack.
Bàbá ṣe wà ókè. Bàbá mi, ìbọ̀lẹ̀ tí rí máa yìí.
Náà má wọrí, má wọrí, ara àwọn nǹkan tí mò ń sìn bí nìyẹn. Ara àwọn tí mò ń sìn ṣé ti sọ tẹnu yín tán?
Mọ́mí ẹ kú jókòó.
Ẹ rọra.
Dáàdì ti dé.
Mo ti rí wọn.
Ẹ mọ̀ ọ́ lọ wọn lànà.
Àlejò kan náà pẹ̀lú ọ̀kẹ́ lè mọ̀ bá lè.
Ṣé ẹ ti ṣe tán? Ẹ máa lọ.
Kí n bọ́ síta àbí?
Mi mọ bí tẹ bá fẹ́ lọ, ẹ lè lọ sí tẹ bá fẹ́ lọ. Thank you, Gary, bá mi gbé báàgì yẹn sí guest room bí gbé lọ wọ́dọ̀ bẹ́ẹ̀ gbé wọ bí. Yes. Má wọrí, àbúrò mi nìyẹn.
Ah, ẹ ra sà. Ẹ kú àrùn. Tí ara lè dé, ìgbà ara lè kọ́.
Pẹ̀lẹ́.
Kí ni kí n ṣe fún yín, kí lè fẹ́ jẹ sà?
Yeah. Ó máa wà pẹ̀lú wa fún ìgbà díẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ mú kí wọ́n kí n ṣe fún yín báyìí, kí lè fẹ́ jẹ?
For now, mo wà okay, mo wà okay for now.
Ẹ wà òkè.
Mo wà okay.
Ara wọn jẹ.
Ẹ̀hún tí mo mọ̀ kó máa fẹ́ sọ náà nìyẹn. So ìwọ gbé báàgì yẹn wọ̀ bẹ́ẹ̀.
Yes, sir.
O ṣe pẹ̀lẹ́, ó wo díẹ̀ o.
Ẹ káàbọ̀ sà.
See that?
Yes, sir.
Mi mọ nǹkan tí ò fẹ́ sọ fún mi. O ti ń gbóhùn yẹn.
Mo ti ń gbọ́.
Àbúrò mi tí mo sọ fún ẹ pé wà ní London tí mo ló ń bọ̀ lé, o lè surprise tèmi ní fún ẹ rí. Ẹ ṣe, ẹ ṣe.
Ẹ rọra sà, ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́ àǹtí.
Ṣé wàá pa?
Ẹ súnmọ́, súnmọ́, súnmọ́. Ó ní, ó ní, ní. O ṣe, sit down, sit down, sit down.
Ẹ jẹ́ kó tọ́jú.
Ṣé wà nìyẹn?
Ojú yẹn, Ọlọ́run á gbàkóso very soon. Ọlọ́run á gbàkóso very soon. No problem. O sure pé o ti jẹ nǹkan kan for now?
Ṣé kí n mú un?
No, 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 baby, relax. No, lè mú ẹ wọlé o.
Gbogbo ọ̀nà yìí mo ti mọ̀.
Bálọ̀ bálọ̀, àbọ̀ ń bọ̀.
Àbí kíkẹ́ ọpẹ́ kọ́ ni mò ń wò yìí? Òun ní ojú mi.
Wá bó níṣẹ́.
Ẹ o ṣeun, wò ó ṣeun, ó kú bíbí ire. Àwọn alálẹ̀ ilẹ̀ ń ò ní gbàgbé rẹ̀ láéláé.
Orúkọ tèmi ni Kókò. Ẹ gbogbo nǹkan tó bá ń wọlé tó bá ń jáde rí, èmi ni mo máa ń kó.
Nílùú ayédùn tèmi rẹ ti jọ wá bí dákun ibo gan-an lórí báyìí.
Mo ò lè káwọ́ mọ́ra bó ṣe káwọ́ mọ́ra yìí nà ó. Ibi tó wà ò ń gbádùn.
Oore tó ń ṣe ìṣe kò ní dìbí ṣá.
Ibi tá a ti pa ibẹ̀ náà là á ti yè, ibi tá a ti dè ibẹ̀ náà là á ti tú. Ẹjọ́ làbó ògùn rò tó ṣiṣẹ́ o.
Alẹ́ yìí búra wọ èké wájú Olúdẹ̀gún lọ Olúdẹ̀gún ló ti mú un. Ṣé Olúdẹ̀gún tún gbóúnjẹ kú òun rẹ̀ ni?
Trust you. Be London.
Ká sọ̀rọ̀ kàbá bẹ́ẹ̀. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ wá. Ẹ̀ ń jọmọ ni, ẹ dẹ̀ jẹ́ pẹ́.
Ẹ ṣe wá.
Ó lóun tó wá jẹ́ ẹ̀jẹ̀ gangan, ó ní ò jẹ́ kóun lọ lóyìnbó, ó ló ní dandangbọ̀n Èkó ni kóun ti gbé kàwé.
Ọmọ yìí ò mọ oore o.
Lọ́nà wò.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
I know this is urgent, but an urgent situation needs urgent action.
There's nobody there.
Ọlọ́run, there's nobody there.
Èèyàn burúkú làwọn èèyàn wa o, abáramọ̀ọ́rẹ́ jẹ ni wọ́n.
Get inside.
Ẹ fún wa ní 5 million. Mo máa ń rí òun àtàwọn èèbó báyìí tí wọ́n jẹ mọ́ jẹun tí ọmọ bọ̀ lọ́wọ́ tó àṣẹ ṣe kò tẹ̀.
Aláìmoore mà làwọn.
Ọ̀rẹ́ níwọ̀n Yorùbá ló sọ bẹ́ẹ̀, ṣọlá rò lórí ìṣàdé yẹn, mi ò ní kí ní bẹ́ẹ̀ débẹ̀ o.
Orí fóònù yẹn tó fẹ́ kiri, ta nọ́mbà ta ló wà nínú ẹ̀ tó fẹ́ kí n mọ̀ ta lẹ́ni náà?
Ẹ bá ṣe sùúrù, àwọn bíbí kan máa rán yín lọ sọ́run àpàpàǹdodo ni.
Ṣóbìnrin kan wà tó fẹ́ gba táìtù òpó ni? Just do it. Do it kó kúrò ń bẹ̀. Ṣe é kojú ẹ̀já.
Mo ní ọkọ tó fàìn báyẹn, tó lówó lọ́wọ́, tó ní gbogbo nǹkan, mi ò wá ní máa ṣọ́ káàkiri. Ṣé mo yí obìnrin tó máa lé káàkiri tó máa fẹ́ fẹ́ ni?
Do you love your wife?
Tó bá fẹ́ Tádé, ṣé ìyàwó ẹ̀ lè máa bẹ̀rẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Àǹtí mi, ọjọ́ tí mo bá ká Tádé, ẹ̀yin kan máa lóko èèyàn lọ́rùn. No, ṣé mọ́sàbí yóò tó ẹ jẹ? Ẹ gbà mí, ẹ wo bó ṣe ń wò tẹ̀gbẹ́ tìkà.
Alágbàkó níyàwó ẹ o.
Ṣé o mọ nǹkan tó ṣe? Ṣé ò já wèrè ṣá? Ò ń bọ̀ níbi iṣẹ́ ọkọ mi, ó lé gbogbo Ọ̀yọ́ tó tó ẹ̀ mo rò pé ó fẹ́ ṣì èrè ṣá. Ṣé o fẹ́ fọyọ̀ gbọ́kọ́ lọ́wọ́ mi ni?
Orúkọ wọn ṣe máa rú ẹ lójú, ṣé o mọ̀ pé ibi tí company wọn wà, òun níbi tí mo fi save nọ́mbà wọn ni.
Má jẹ́ pé bọ́mí jàre.
Bó ṣe ṣe bí wèrè, kò jẹ́ kẹ́ni kankan ti respect ẹ mọ́. Tó bá ti ń bọ̀, wọ́n á ti máa rí dìgbòlugi yẹn ló ń bọ̀ yẹn.
Kò ní jà fún ọ. Ẹ wo tí ń bá kú láàárọ̀ kó tó di 12 Tádé bọ̀ wá bá mi.
Kí ló fọ láì dí àyè pa wá?
Má lu pọ́npọ́n lórí rẹ̀.
Ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ rán mi lọ sọ́run ni?
Wo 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 ọkọ wa, ṣó wá rí elé ìgbín tèmi ti tẹnu mọ́gi, ó dẹ̀ ti gùn.
Ṣó wá rí ìgbín òfò ẹ tó ti ẹnu mọ́ igi onígi, Ọlọ́wọ́ bá gbọ́, ó máa rẹ́ bọ́.
Lára.
We are so sorry for the inconveniences.
I can see that you are in love.
Pẹ̀lẹ́ tí mi ò tí ì rí rí.
Ṣọ̀pẹ̀ wà okay. Tí bá wà okay, tí bá wà okay.
Irú òṣì wo nìyẹn?
Kí ló tó mú àbí ọmọ ní gógó báyìí? Inú kò gógó. Kò kí ló mí kò gógó. Bọ́lájí mi bàṣí àmì bàṣí àmì yóò. Àwọn oníwòwò ni ó tún twerk. Òun wine waist. Meet my beautiful sister.
Is this the person you've been talking about?
Yes.
Àbúrò ẹ̀ tó máa ń sọ òun lélẹ̀.
What is wrong?
Ah! At the same time, no. Wọ́n ti débi ológun gbé sábà ẹ̀ sìn.
What was that?
So lójú ààrẹ tí kan tó ṣe yẹn ó dáa.
No, mi ò sọ pé ó da outrightly náà, but mo kàn ń sọ pé, I mean, kò tó nǹkan tó máa sọ pé òun fẹ́ lọ gbé nǹkan jẹ lé lórí.
You didn't hurt me anyway. You are not a bad person. Oh, mi ní reason láti bínú sí ẹ.
How are you sure pé ìwọ ló lóyún? Ṣọmọ tó jẹ́ pé kó tó kúrò nílé ní the other time mo yìí fún one. I've had this with her like several countless times. Inú kitchen, inú bedroom, inú toilet, inú mọ́tò. See, I couldn't see through you that aṣẹ́wó ni ẹ́. Ojú ń dùn ẹ́. Wọ́n ò lè gbóyún tèmi fún yàn, kò possible o.
Ẹyọ kan tó dá mi lójú ni pé mi ò lè fọkọ mi sílẹ̀ pẹ̀lú gidi. Mi ò ní kí ẹ fún mi, but ó túmọ̀ sí pé kò ń ṣọkọ mi torí pé àti ìjọba alájọṣepọ̀ tí wọ́n bá ṣe pé ó yáàdì.
If I'm going to be on anyone's side, it's Mimi. Because she's disciplined, yes.
Àgbà náà máa ń gbà ní pé kẹ́ jọ̀wọ́ lẹ̀ fún mi.
Kí n kàn déédéé sọ pé mi ì ṣe mọ́, kí n fọkọ́lẹ̀ fún bẹ́ẹ̀ torí pé kí ni.
Kí ni nǹkan tẹ́jọ́ fà gbọ̀ngàn? Ajá ní nǹkan tẹ́ fà gbọ̀ngàn tó máa mú sọ pé tó máa mú kúrò nílé fún ẹ.
I am here to apologize. Mo mọ̀ pé mo ti ṣe é.
So what happens to my emotions? I've invested my life in this relationship.
Sọ fún ẹ, òkun ọ̀rẹ́ tó wà láàrin èmi àti ẹ ó ti já.
Ó ti já lọ́dọ̀ tiẹ̀ láyé tiẹ̀, àmọ́ lọ́dọ̀ tèmi tí ó báyìí ló kù kò fi já.
Wọ́n ti sọ wá pọ̀ mi lè lọ́jọ́ mi.
Ẹgbẹ̀rún Sáàmù kò lè sá mọ́ lọ́hùn lọ́wọ́. Òjijì ẹni lè ṣe sá fún. Ohun tó bá ṣe ló gbà lọ́jọ́ alẹ́. Rere abóníre, ìkà abóníkà, ilẹ̀ ní ó mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́. Mo ní rere abóníre, ìkà abóníkà, ilẹ̀ ló mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́. Bó bá jẹ́ Rere ló mọ̀ ọ́ ṣe. Jọ̀wọ́ múra sí i ní ṣíṣe. Bó bá jẹ́ ká ló mọ̀ ọ́ ṣe. Bó bá múra sí i ní ṣíṣe. Ó tán àbí ó tán o,